Kúránì níbi tẹ́ wà yìí báyìí. Ok, ẹ ṣe kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ ni, ìbéèrè wà, a máa ń kọ́ àwọn èèyàn kí ó níbi báyìí ni. So ṣe fẹ́ ẹni kan tẹ́ kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ bí pé alright. So àkọ́kọ́ náà, ṣe ẹ̀mọ̀ kan tó ń pè ní
Ní ẹ̀yin náà nìkan kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ̀ mọ̀ kémi wọlé.
Mo ti ń sọ̀rọ̀, mo ti ń sọ̀rọ̀. So ṣé ẹ lè bá wa sọ nǹkan márùn-ún tó jẹ́ nǹkan aburú tíyàn lè ṣe tẹ́ fi lè wò pé eléyìí kò èèyàn gbọ́dọ̀ tẹ́lẹ̀?
Ní perspective wo nìyẹn?
Ẹni gbogbo perspective, nǹkan márùn-ún tíyàn lè ṣe tẹ́yìn fi lè wò pé eléyìí ẹni ẹ̀kọ́, ẹni ìgbé ni, ṣàìtàn ni, ìwà ṣàìtàn ló ń wù.
Allahu Akbar. Àwọn kan náà ni pé ara àwọn kan tíyàn lè ṣe tíyàn lè fi dẹni ẹ̀kọ́, àwọn kan náà ni pé kí ni o, kíyàn sọ̀rọ̀ lọ́rọ̀ láì kíyàn máa sọ ọ̀rọ̀ lọ́rọ̀ lẹ́yìn, that is ìpẹ̀gàn ọmọlàkejì lẹ́yìn. Ẹ̀kejì Pé kí ni o, ẹ̀kejì, so mo fẹ́ ka àwọn nǹkan yẹn, ṣùgbọ́n mo ò tí mọ ibi tí ẹ̀ ń lọ pẹ̀lú àwọn nǹkan yẹn gangan, so ó lójú díẹ̀.
Ẹ̀gbọ́n. Ẹ jẹ́ kí Bóyá kí n sọ ibi tí mò ń lọ fún yín. Ṣé kí n sọ ibi tí mò ń lọ fún yín?
Ẹ̀hẹ́.
Ibi tí mò ń lọ ni wípé ẹ̀yin bẹ́ẹ̀ ṣe jẹ́, bẹ́yìn ṣe wà yìí báyìí, ṣe mọ̀ pé ó máa ní àwọn nǹkan, ó máa ní àwọn nǹkan tẹ́ máa rí lára èèyàn, so kẹ́ tó lè sọ pé ẹ fẹ́ bá ṣọ̀rẹ́ àbí pé kẹ́ tó lè sọ pé ẹ fẹ́ bá jẹun, kí làwọn nǹkan tí yàn tẹ́yìn rò pé ẹnìkan lè ṣe tẹ́ fi lè wò pé ah, ẹni yìí, kódà mo gbọ́dọ̀ máa gbére ni kí n jìnnà sí i?
Mo gbọ́ bí tẹ̀ ń lọ gangan. So that ẹ̀ ń sọ pé àwọn ìwà tí yóò bójúmu tí yàn lè rí lára èèyàn tí yàn lè sọ pé ẹnìyàn ẹni tó yẹ kí yàn jìnnà sí ni, àbí ẹni yóò ìwà tó lè wù tó kó máa gbé tó tí ò lè fi àforíjì ni.
Bẹ́ẹ̀ni, exactly.
So tá bá ní ká máa kà á, ó ju márùn-ún lọ. So tí ó dẹ̀ fojú hàn èyí tó gbogbo wa náà la mọ̀ nǹkan tí ó bá làákàyè mu, gbogbo wa náà lè la mọ̀ èyí tí ò bá làákàyè mu wa.
Ẹ̀yẹn kà márùn fún
Ẹ̀mí yìí mọ̀ nǹkan tó tọ́, ó dẹ̀ mọ̀ nǹkan tí ò tọ́. So kò dìgbà tá a bá bẹ̀rẹ̀ sí ní sọ fún wa pé báyìí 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 báyìí, so gbogbo wa náà la mọ̀ pé ókè o, ìwà yín ò da o. Ẹ̀yin ni kẹ́ wá mú náà wà tẹ́yin mọ̀ pé ò da ẹ, kẹ́ wá jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀.
Mo fẹ́ kẹ́yìn mú ni, ẹ̀yin ní kẹ́yìn mú tó bá ti wù ní.
No, kò sí ìtẹ́yìn tí ò bẹ́ mi. Ó yá o, ṣé kí a ẹ̀mọ̀ ìṣẹ̀mí èèyàn lẹ́gbọ̀dọ̀, ṣé ó jẹ́ nǹkan tó bójú mu? A máa sọ̀rọ̀ lórí ẹ̀. Òkè o, ní gbogbo angle òkè o, kí ni kí ló kí ni.
Ok, Ẹ jẹ́ fún yín nìkan, ẹ jẹ́ fún yín nìkan. Ṣé kéèyàn dó ọmọ ìyàwó ọmọ tó gbàtọ́ tó dẹ̀ tún jẹ́ nephew ẹ̀, ṣé nǹkan tó dáa ni?
Ìyàwó ọmọ tó gbàtọ̀?
Bẹ́ẹ̀ ni, tí obìnrin yẹn dẹ̀ tún jẹ́ ọmọ àǹtí ẹ̀.
Àkọ́kọ́ náà, ṣé wọ́n gbà tọwọ́ fún nífun pé ẹni yìí o, a fẹ́ kó fẹ́ ní o, àbí ó kọ̀ gbọ́ kọ̀ gbà tọ́ lásán, ó wá ń bọ́mọ náà sùn?
Ok, ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Kí àáfàá báyìí, àáfàá àgbà ńlá, ó mú ọmọdé kan ní ìgboro, ó ń tọ́jú ọmọ yẹn láti píníṣín. Òun ló tọ́jú ọmọ yẹn tí tọ́mọ yẹn fi bàlágà, tí tọ́mọ yẹn fi lè tó fi lè fẹ́yàwó. Ìgbà tó fẹ́ ṣe ìgbéyàwó fún ọmọ yẹn, àáfàá yẹn ló dúró gẹ́gẹ́ bí bàbá fún bọ̀bọ́ yìí. At the end of the day, òun ló tún wá, òun ló kọ̀ sí ìjà láàrin ọkọ àtìyàwó yẹn. Ó tún wá padà lọ fẹ́ obìnrin yẹn. Obìnrin tó tún wá padà fẹ́ yẹn tó wá jẹ́ ọmọ àǹtí ẹ̀.
Pé wọ́n ti gúnlẹ̀, ṣó ti yé yín báyìí?
Kí ló kọ sàábà yẹn lọ, sàábà yẹn lọ fẹ́ mẹ́nuba. So nǹkan tá à ń sọ ti yé.
No, wọ́n narrate ìtàn yẹn fún mi. Ok, wọ́n ní ṣé wà yẹn dáa, ṣẹ́yìn lè tẹ̀lé irú èèyàn bẹ́ẹ̀ tó hùwà yẹn?
Zaid ọmọ nígbà pé Zaid ọmọ Isa náà àbí nǹkan báyìí. So ìwà yẹn ò dáa, so ẹ bá jà sọ̀rọ̀ lórí ẹ̀.
Ìwà yìí ò dáa àbí?
Náà.
So, ẹ fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ bó ṣe dáa ni àbí báwo?
No, mi ò sọ, èmi as in, èmi ti ní ò dáa báyìí sìn. Èmi máa fẹ́ kẹ́ sọ bóyá ẹni tó ti wù níwà tẹ́yìn fi wá rí pé òkè o tó fi àfẹ́ tiwa, àbí pé òkè ẹni tó ti wù níwà lélẹ̀ o, ṣé ó yẹ ká tẹ̀lé o? Bọ́tà àfẹ́ mọ̀ nǹkan nìyẹn báyìí.
Ẹni tó bá wù níwà, ṣé èmi àti yín lálẹ́ àjọ máa gbére báyìí àbí?
Àjọ máa
Àjọ máa gbé ẹni eré tá a bá ṣe rẹ́ni tó wù níwà.
Ẹni tá a bá rí ẹni tó wù níwà, a ẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ lórí, a máa Tọpinpin bó ṣe wù níwà, kí ló ṣẹlẹ̀ tó fi wù níwà, kí ni kí báwo ni ìwà
Alright, ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé wá ná. Ẹ jẹ́ n gbé wá, ẹ jẹ́ n gbé wá, ẹ jẹ́ n
Àfà, àfà, ẹ ń sọ pé àwọn kan wà tán lè wúrú ẹ̀ níwà bí? Irú ẹ̀dá wo ló gbọdọ̀ rú irú ìwà yẹn níwà tẹ́tù máa pọ́nlé pẹ̀lú ẹ̀?
Mo sọ pé ẹ̀dá kan Mo ò ní ẹ̀dá kan lè wùwà ẹ, kò mo ò ní pé irú ẹ̀dá tó lè wùwà ẹ níwà lélẹ̀, ṣùgbọ́n a gbọ́dọ̀ mọ̀ pé òkè o, ẹ sọ pé ní ìwù nǹkan báyìí níwà, so a máa ń sọ pé òkè ìwà tó wù yín o, kí ló jẹ́ kí nǹkan yẹn ṣẹlẹ̀? Ó kàn dàbí ẹni tó lọ police station ni, tó wá dé police station, tó sọ pé ó ti fọ́ mi lójú o, táwọn ọlọ́pàá wá sọ pé àwọn fọ́ lójú, ẹ jẹ́ ká lọ síbi tó fọ́ lójú.
Tó jẹ́ kó ṣẹlẹ̀.
Ìgbà tó máa fi débẹ̀ náà, wọ́n rí pé òun gbọ́ngàn tó sílẹ̀ lẹ̀.
Tó jẹ́ kéèyàn fẹ́ ọmọ àǹtí ẹ̀.
So èmi wá fẹ́ sọ pé káwọn gbé jáde, káwa wá sọ pé káwa tọpinpin pé báwo ni nǹkan yẹn ṣe ṣẹlẹ̀, tí a máa fi wá mọ̀ pé o bóyá ẹjọ́ tó dá yìí bóyá ó lọ bó ṣe lọ.
Bóyá ẹ tọpinpin ẹ tọpinpin, wọ́n ti gbé dé.
Ẹ jájọ tọpinpin ẹ̀, ẹ jẹ́ kí n sáré gbé wá. Mo tiẹ̀ láìkí bí tẹ fẹ́ gbé gbà yẹn, kájọ tọpinpin ẹ̀. Ǹbẹ́ ẹ jẹ́ n gbé wá níbi second phone mi. Big Joe, tẹ bá ní kíní lọ́wọ́, tó bá jẹ́ pé ó bá lè full screen tí yín, ẹ lè display
Ṣùgbọ́n
Mo fẹ́ kí àfà, mo fẹ́ kẹ́ tiẹ̀ fún mi bí oríṣi èèyàn méjì tó
ẹ̀.
Ó kéré ni, ẹ gbé wá ní second phone yín.
yẹ pé Pé tẹ́ ẹ bá wà yẹn lọ́wọ́ ẹ̀.
No, Bàbá, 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 ok, bàbá, ẹ gbé sókè.
Oye, so àfà Dúlíkọ̀ nine.
Naam.
So ìwà tí wọ́n sọ yẹn, ìwà tán sọ yẹn, àfi ká kọ́kọ́ mẹ́ni yẹn náà ká tó gbé ṣépè.
Oúnjẹ yín. No, ẹ mọ̀ pé ẹ sọ pé èèyàn kan wà ẹ̀sà, èmi gbẹ́yẹ ṣàlàyé ẹ̀sìn, èmi sọ pé wà yẹn kò tọ́, so nísìnyí á fẹ́ kí mọ.
Ṣẹ̀bẹ́ ti kásánáwì.
Mo sì wà lẹ́nu ẹ̀ náà ni, but mo ò sí Nàìjíríà báyìí.
Ọlọ́run á ṣe rọrùn. Ṣé ìṣe kéwù lẹ lọ pé?
Ẹ ṣáàjà máa bá ètò ilé lọ́nà ká jù bẹ́ẹ̀.
Kéwù bandit náà máa kọ́ yín o. Cairo, anywhere tẹ́ bá lọ ńlẹ̀ Saudi, ẹ lọ kọ́ bandit, ẹ má wálé o.
So ẹ jẹ́ kí n lò láti bí báyìí. So a fẹ́ ka ìṣẹ̀lẹ̀ yẹ, ṣó yé yín? Ṣé Cousin wà ń bẹ̀? Ìbí Cousin náà lẹ pé, àbí?
No, kò ṣe cousin.
Ẹ ṣáà ti máa ti pè yín ní Kùránì, ẹ yẹ kó ti yé yín. Mi ì mọ bá ṣe ń porúkọ àwọn Lárúbáwá yẹn, má bínú. So ibi tá a fẹ́ ka yìí ni the history of Al-Tabari, volume 8, page 4. So Zababu Nuzul ni nǹkan tá a fẹ́ ka yìí. According to Yunus
Nípa ọ̀rọ̀ tí Yunus sọ
and the rest of the Muslim who said
àtàwọn mùsùlùmí yòókù tí wọ́n sọ wípé
the messenger of God had married Zaid bint to Zainab,
wọ́n ní Muhammadu sálàlẹ̀ wàhálà ó fẹ́ Zainab fún Zaid,
his paternal auntie's daughter.
Zainab yìí, ó dẹ̀ jẹ́ ọmọ àǹtí ẹ̀, ọmọ ẹ̀gbọ́n ẹ̀ lóbìnrin.
One day, the messenger of God went out looking for Zaid.
Wọ́n ní ànábì Muhammad ó lọ fẹ́ lọ wá Zaid nílé.
Now there was a cover of hair cloth over the doorway,
Wọ́n ní aṣọ kan wà tí wọ́n fi bo ojú ọ̀nà yẹn, ojú ọ̀nà inú yàrá.
But the wind had lifted the cover to that doorway.
Atẹ́gùn burúkú kan ó fẹ́ aṣọ yẹn kúrò, ó wá ṣí ilẹ̀kùn ilé sílẹ̀ gbaragada,
so that the doorway was uncovered.
Tó jẹ́ pé ilẹ̀kùn ilé yẹn ó dẹ̀ ṣí sílẹ̀.
Zainab was in her chamber,
Wọ́n ní Zainab, ìyẹn ìyàwó Zaid tí ànábì fẹ́ fún un, ó wà nínú ìyẹ̀wù rẹ̀,
undressed,
kò wọṣọ.
And administration for her entered the heart of the prophet.
Ìgbà tí atẹ́gùn ti ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, tó ti fẹ́ curtain, tó ti fẹ́ aṣọ tó bo ẹnu ọ̀nà yẹn, bí Rasulullah ṣe rí orí ọyàn, orí ìdí, orí gbogbo ẹ̀ bó ṣe dúró pérégedé, bí ìfẹ́ Zainab ṣe wọkàn Rasulullah nìyẹn.
After that happened, she was made unattractive to the other man.
Wọ́n ní lẹ́yìn ìgbà tí irú nǹkan bẹ́ẹ̀ tí nǹkan yẹn ṣẹlẹ̀ mọ́, Zainab kò nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, kò nífẹ̀ẹ́ mọ́.
So he came and said, "Messenger of God, I want to separate myself from my companion."
Ìyẹn ọkọ wá bá Rasulullah Ó ní mo fẹ́ kọ ìyàwó mi ńlẹ̀, mi ì fẹ́ mọ́.
Muhammad asked, "What is wrong?
Muhammed wá béèrè lọ́wọ́ ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Has anything on her part disquieted you?"
Ó ní kí nìkan tí Zainab ṣe fún ẹ tó ò fẹ́ fẹ́ mọ́, tó ṣe fún ẹ tó ò
"No, by God," replied by Zaid, "nothing she has done has disquieted me."
Ó ní kò sí kankan tó ti ṣe ò tí mi ì nífẹ̀ẹ́ sí.
"Messenger of God, not I seen anything but good."
Ó ní mi rí kankan nínú ìwà Zainab àfi nǹkan tó dáa.
That is the word of God, and when and the Quran verse was revealed.
Wọ́n ní nígbà yẹn ni Allah subhanahu wa ta'ala ló wá sọ áyà yìí kalẹ̀.
Which is Quran 33 verse 57, 37. Ẹ jẹ́ á gbé sókè. And remember, O prophet,
Rántí o, ìwọ òjíṣẹ́ mi,
when you said to the one whom Allah has done a favor,
nígbà tó sọ fún ẹni tí Allah ti ṣe ìdẹ̀kùn fún,
and you too have done a favor,
tí ìwọ náà dẹ̀ ti ṣe ìrànlọ́wọ́ fún,
keep your wife and fear Allah while concealing within yourself what Allah was going to reveal.
Dìyàwó ẹ̀ mú kó dẹ̀ bẹ̀rù Allah nígbà tó ń rò lọ́kàn ẹ̀ ohun tí Allah máa fi hàn ẹ́.
And so you are considering the people,
Ó dẹ̀ tó wá lọ ń fọ́ fún nǹkan táwọn èèyàn máa sọ,
whereas Allah was more worthy of your consideration.
Allah ló yẹ kí o máa wò àbí kó máa retí nǹkan tá Allah fẹ́ sọ.
So when Zayd totally lost interest in keeping his wife,
Nígbà tí Zaid ò nífẹ̀ẹ́ sí láti fẹ́ ìyàwó ẹ̀ Zainab yẹn, ọmọ ẹ̀gbọ́n Ànábì,
we gave her to you in marriage.
Allah wá ṣe matchmaking fún Zainab àti Ànábì Muhammad sálàlẹ̀ wàhálà.
So that there will be no blame for the believer for marrying the ex-wife of their adopted son after the divorce.
Wọ́n ní Wọ́n ní láti èní lọ o, ẹ̀yin mùsùlùmí, ọmọ tẹ́ ẹ bá gbà tọ́, ẹ lè gba ìyàwó ẹ̀ tó bá fẹ́ lẹ́yìn ìgbà tán bá ti kọ ara wọn lẹ̀.
Allah command is total binding.
Wọ́n ní òfin Allah ó fi ẹsẹ̀ múlẹ̀. Kí ló dé àwọn courses tó ń ṣe pọ̀?
So according to that verse, Qurani,
Naam.
So ìṣẹ̀lẹ̀ yẹ gẹ́gẹ́ ó náà lẹ ti gbọ́ yẹ. So ẹni tó wu ìwà tá a sọ pé ìwà burúkú tí ò dá tí mi àti yín jọ sọ lẹ́ẹ̀kan yẹ, Muhammadu jíṣẹ́ Allah ni. So kí lẹ fẹ́ sọ sí?
Now, so I really appreciate the mo like bí ẹ ṣe address issue yẹn and then bí a ṣe ṣe tó wà peaceful. So now, so I will need to give some few more. So mo máa ní láti sọ̀rọ̀ díẹ̀. So nǹkan tó máa kọ́ ní náà ni pé kí ni for the little time tí mo kàn wá fi rárá ṣàlàyé ọ̀rọ̀ díẹ̀, Ọlọ́run lè jẹ́ kó mú violent wá, kò lè mú violent wá. So I will just try and explain some little words. So if you have any mistake from what I say, so you are going to give me, okay o, what you say there o, it was wrong. So I will just need some a little bit audience bí àsìkò díẹ̀ lákọ̀ tí lè fi sọ̀rọ̀ yẹ kí n lè fi address issue yẹn díẹ̀. So am I permitted?
Okay, máa wà bàbá. So explanation yìí yẹ, so first ẹ máa kọ́kọ́ sọ pé from your head àbí from the book. So bóyá bí àlùkù tóbi tó wáyé from your head bá ní. So ẹ máa kọ́kọ́ sọ pé orí ti tèmi mo fẹ́ fi sọ pé láti fi defend Muhammad, so or from the book? Ẹ jẹ́ ká kọ́kọ́ mọ̀.
It's not from my head, it's from the book.
From the book?
Yes, not from the, no, don't worry if I'm explaining, so you get along with me.
No, we have to know where you want to like use your explanation to justify the explanation. So you know we pàtàkì náà fẹ́ sọ̀rọ̀ amújáde láti inú Quran ni àti sábàbù nùzú, ṣe understand? So èwo ń tí yín?
So I'm explaining we I'm okay, I'm explaining from the book.
Which one? Which part of the book? Kí lórúkọ ẹ̀?
I'll be using the two.
Ẹ èwo ń bẹ̀?
I'll be using the two. I'll be using the book and I'll be using the explanation of my own.
Ẹ kí lórúkọ ìwé yẹ? Àlèkútúbí ni ẹ fẹ́ ẹ gbé sójú screen kárí. Ṣé wọn ká ti jọ agree lẹ́ẹ̀kan pé ìgbà tá àlè téèyàn bá wù á máa gbére bọ̀ ní ìsìn báyìí fẹ́ gbẹ́ni yẹrẹ. So wọ́n fẹ́ ṣàlàyé, so àlàyé tẹ́ fẹ́ ṣe yẹ láti fi defend ẹni yẹ ní court báyìí. So ìwé wo ni?
The issue is that I'm not with I'm mo wà pẹ̀lú àwọn tíra mi ibi tí mo wà báyìí because I don't know I'm going to join this life or do stuff like that. So mo dẹ̀ ní time àti máa lè sọ pé mo fẹ́ máa lọ sí internet àbí stuff like that.
Fẹ́ escape.
Okay, let me just say, I will be explaining from my head with the little I know about the issue before. So I should just say I will be explaining from my head.
Okay, ṣé you want to explain? Ṣé explanation tó fẹ́ ṣe báyìí ni pé ṣé bá a ṣe ní gbẹ́ni yẹrẹ mọ́ ni tá a máa fi agree pé wà yẹ da explanation yín báyìí la fẹ́ listen sí?
So I'm going to talk about the science of the hadith. So nítorí ó ní perspective tí gbogbo ẹ̀ máa ń gbà rí nǹkan. So I'm going to be talking about my own perspective and then a little bit about the science of the
But bí ní question yẹn lẹ́ẹ̀kan, ẹ sọ pé perspective kankan wà láti hùwà burúkú.
Okay, I agree with you because I don't want this we are doing should cut into violent or stuff like that. So
It's not about no, ẹ mọ̀ ká ti kọ́kọ́ béèrè lẹ́ẹ̀kan, ẹni pé ká mẹ́ni tì wá wá fún yín lẹ́yọ̀ kan, so ẹ dẹ̀ agree pé wà yẹ ò dá lóòótọ́, ẹ wá ní pé ká wo ẹni tó ṣe é, ṣe understand? But nísìnyí báyìí, ṣé wà yẹ ṣó ti dá padà báyìí ni mo kàn fẹ́ mọ̀ ni, ẹ má bínú.
Ẹ má ṣe mí gbọ́, mi ò níwà ẹ̀dá, but through what you read now, so I want to address it in my own way. So you
Go ahead, go ahead, go ahead.
Thank you very much. So àkọ́kọ́ ni pé Zaid ọmọ Harisa tẹ̀ ń sọ ẹ, So he was the companion of the Prophet of Allah, Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. So Zaid dẹ̀rẹ̀, and then one thing tí mo kọ́kọ́ fẹ́ ká mọ̀ pé ní Islam ni pé tí èèyàn bá gba ọmọ ẹni tó yẹ pé èèyàn ò bá jọ inú ní Islam, ẹni tí èèyàn bá jọ ọmọ ọmú kan náà dàgbà, àbí tí kò ṣe pé ìyá kan náà ló jọ bíyàn, tí èèyàn dẹ̀ jọ ọmọ ọmú kan dàgbà, èèyàn lẹ́tọ̀ọ́ àti fẹ́ ni ẹ kò má tà pé ó jẹ́ cousin èèyàn àbí pé ó jẹ́ ìbátan èèyàn. So àkọ́kọ́ ni pé ìyá ọmọ ẹni tí èèyàn lè fẹ́, òun náà ni pé kí ni èèyàn lè fẹ́ ọmọ ọmọ rẹ̀. Tí Ọlọ́run padà ṣàlàyé pé kí ni o Zaid ọmọ
Ok, mo ní ìbéèrè kan bẹ̀ yẹn. Mo ní ìbéèrè kan bẹ̀ yẹn. Ṣé irú ìwà yẹn ṣọ́ máa ń ṣùwọ́ nílẹ̀ Yorùbá?
Ẹ jẹ́ explain tán, sir.
No, mo bùkún ọjọ́ ìbéèrè ní ṣọ́ máa ń wúrú wà yẹn nílẹ̀ Yorùbá?
So I won't say they don't, so they don't, because òun là ń sọ pé so in we have our culture.
Ṣé wọ́n máa ń wúrú wà nílẹ̀ Yorùbá bí wọn kì í wù? Simple question.
I've never seen where they do, mo tí wọ́n kì í ṣe nǹkan báyìí nílẹ̀ Yorùbá.
Nígbà tí wọn kì í wù, kí ni ìwé Allah wà nílẹ̀ wa?
Ẹ jẹ́ ń ṣàlàyé ilé ìtàn. Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ farabalẹ̀, a sì máa lọ sí gbogbo ibi tẹ̀ ń sọ ẹ̀bọ̀ kí n tiẹ̀ kọ́kọ́ ṣàlàyé ilé ìtàn so ká lè ní a little bit understanding lórí ẹ̀. So I'm all here for you guys, so and in a very peaceful way. So òun ni mo sọ pé so Zaid ọmọ ayé àtẹ̀lẹ́ ń sọ ẹ fún àná ló padà lọ bá nàbì ìtẹ́ kí ni ìgbà tánàbì fẹ́ fún ìyàwó rẹ̀, status ìyàwó ẹ̀ ó ju tiẹ̀ lọ. That is, ká sọ pé bíi ọmọ governor sí wọ́n á fẹ́ bóyá bí irú ọmọ security. So Zaid Harisa was nobody. Zaid ọmọ Harisa ó jẹ́ ẹni tí ò ní tó yẹ pé kí ni o, expectation ìyàwó rẹ̀ ó dẹ̀ ju tiẹ̀ lọ. So òun náà padà realize pé kí ni o, expectation òun àti ẹni yìí o kò match now.
Àfà. Àfà, ẹ má bínú, àwọn nǹkan tẹ̀ ń sọ kò wọlé.
Níjọ ẹ má sì lọ fún wọn lẹ̀. Ṣé àmọ̀ kí status tẹ mí báyìí, ṣé ó lówó jùlọ àbí?
No, ìgbà míì it's not about money, but
Kí ni status yẹ? Kí ni status yẹ? Ṣọ́jọ́ orí ni?
Ẹgbẹ́ ìgbà mi ní class, ó jùlọ ní class. Mi ò sọ́jọ́ orí, ṣùgbọ́n ní class
Kẹ what kí ni what kind of class? Ẹ kàn jẹ́ ká mọ class yẹ. Ṣé nípa tówó ni? Kí ni class yẹ?
When I'm saying class, ó jùlọ ní class.
Ẹ class ṣé ní school ni?
Ó ní ìjùlọ.
Ẹ jẹ́ ká mọ class tí mo fẹ́ understand class yẹ.
Class tó ní jùlọ, ó ní ìjùlọ. Ó ní ìjùlọ láwùjọ.
Iyì àbí? Gẹ́gẹ́ bí Kádíjà náà ṣe ní iyì ju Muhammed lọ àbí nígbà yẹn, right?
If you say so.
No, fact nìyẹn now.
Yes now.
Okay, yeah, continue.
Ó ní ìjùlọ, ó lówó jùlọ ni.
Ẹ no.
Iyì tánàbí ní ló ṣe kókó fẹ́ sí ànábì.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù. Olówó náà ló máa ń níyì, tálíkà ò kí ń níyì. Ó ti yé yín, kò síbi tí tálíkà ti níyì rí, olówó ló máa ń níyì. So kò sí abájọ agree inú kájọ agree pé nígbà yẹn Kádíjà náà ó níyì ju Muhammed lọ. So ká wá tẹ̀síwájú, tó bá yẹ pé nípa ìyẹn lè bá fẹ́ lò, torí kíláàsì Kádíjà ju Muhammed lọ.
Ok, tá a bá ní pé ó ní ìjùlọ ní owó, ó ní ìjùlọ, ṣùgbọ́n ẹ ó ní ìjùlọ, ó rò pé à quality tí mo rí lára yín ẹni yín o, owó mi ò lè ra, àfi kí n lọ fẹ́ ni, àfi kí n bow down fún.
Okay, so go ahead.
Ok, ṣé torí pé ó ní ìjù lọ ló wá jẹ́ kí Muhammad fẹ́?
Owó tẹ̀ ń sọ yẹn máa fún ìwé náà wà náà Anyway, ẹ máa tẹ̀síwájú, mò ń gbádùn yín.
Àfà, ṣé torí pé ó ní ìjù lọ ló jẹ́ kí Muhammadu wá padà fẹ́ obìnrin yẹn àbí?
So Zaid ọmọ òun náà ló padà lọ bá ànábì.
Ẹ́.
No, ìgbà tó padà lọ bá ànábì, ìgbà ànábì ẹni, ẹ máa gbọ́ mi, ìgbà tó
Ẹ ti ń fún wa ní Bàbá Délékè, ṣé a ti bẹ̀rẹ̀ sí ní gba tẹ̀sírí àwọn àfáà Ìlọrin ni?
ṣe jù lọ. So òun fẹ́ tọ̀
Mo fẹ́ gbọ́ tẹ̀síìrì wọn ni.
Ẹ ní káfáà fún wa ní.
Ẹ mọ̀ pé nínú ìwé tá a kà yẹ tó fẹ́ ká sọ̀rọ̀ yẹn tán, justification ti wà nínú, wọ́n ti justify ìdí, kì í ṣe nítorí class, torí pé ó wà unattractive ni wọ́n lò níbi bẹ̀. So mo kàn fẹ́ kí wọ́n lọ tán, ká wá pẹ́ṣẹ̀ padà sínú ìwé yẹn. Ó wà nínú ìwé yẹn, but pay attention ni. Mo fẹ́ kí wọ́n lọ, so kí wọ́n kọ́kọ́ parọ́ tí wọ́n ká wá ẹ̀ṣẹ̀ wá fún ìwé yẹn dá wọn padà sẹ́yìn, cause ìwé yẹn ti ṣàlàyé ara ẹ̀. So tí wọ́n ní pé ó wà wọ́n made ìyàwó ẹ̀ unattractive sí ọkọ, so kì í ṣe pé nítorí pé ó lówó lọ́wọ́ jùlọ. So Allah ló make it unattractive sí ọkọ, sí ó make obìnrin yẹn unattractive, torí pé nínú verse Quran, Muhammed ti ń ro, ó ti ń ro nǹkan yẹn ní ọkàn ẹ̀. But ẹ pay attention, ṣe understand? Mo kàn bẹ́ẹ̀ kankan kọ́kọ́ kan fún wa lámbà tí wọ́n yẹ ká dé continue, but mo gbádùn yín náà anyway.
It's not our number. So I'm also giving my opinion about it and a little bit tí mo mọ̀ nípa rẹ̀. So
Ẹ sí ń bẹ̀ gbà tí àyà sọ̀kalẹ̀ náà. Why will you, your opinion bò your opinion bò lẹ́yìn?
It's not My opinion tí mo give is what is about what I know.
Ṣáyìí tí ń ṣe tẹ̀sírì ni.
It's about what I know.
But what you know, you cannot prove it now.
Tí wọ́n bá ti mọ́ra wọn. So it's not about what
What you know, bring evidence of what you know, because time ń lọ.
I'm coming. Okay, I'm coming.
Okay.
Let me. I want to search.
Did you did you remember, ṣe rántí pé Zainab, ọmọ ẹ̀gbọ́n Ànábì ni?
Let me search. Let me search.
Ṣe rántí àbẹ ti gbàgbé?
Ọmọ ẹ̀gbọ́n ànábì ni, ṣùgbọ́n kí ni ìyá ò ṣe léwọ̀ fún ànábì láti fẹ́. Ó jẹ́ ọmọ ẹ̀gbọ́n ànábì pé ànábì ò lè fẹ́.
Mo tún gbé mi débẹ̀.
Due to the culture, due to the standard of Islam.
Due to standard of Islam.
Kì í ṣe standard Islam, àṣà àti iṣẹ́ àwọn Lárúbáwá ni.
Ẹni tí yóò bá jọ ẹni tí yóò bá jọ
Bí wọ́n ṣe máa ń ṣe nílẹ̀ Lárúbáwá nìyẹn tipẹ́tipẹ́. Kì í ṣe standard yẹ o ṣe standard.
Na
Ṣe ti understand? Bí àwọn Lárúbáwá ṣe máa ń ṣe ni, ṣe ti understand? Kì í ṣe pé Islam ló mú àṣà yẹn wá. Lárúbáwá bí wọ́n ṣe máa ń fẹ́ cousin wọn nìyẹn. Kì í ṣe standard Islam, ṣe ti gbọ́?
No, that's Islam ni o.
No, kì í ṣe Islam ṣe. Ẹ lọ study àṣà, ẹ lọ ẹ tẹ́ bá níwèé nípa àṣà àti ṣe Lárúbáwá, bí akẹ́ lọ kà á, wọ́n máa sọ fún yín pé bọ́n ṣe máa ń ṣe ní ilẹ̀ wọn before kí Islam náà tó dé nìyẹn. Wọn kì í fẹ́ ìran míì, ṣe understand? Sẹ́yìn náà wá lè ṣe nǹkan yẹ?
Wọ́n fẹ́ràn mi o. Wọ́n fẹ́ràn mi.
Sẹ́yìn náà lè Sẹ́yìn náà lè ṣe, ṣe lè ṣe nǹkan yẹ?
Òun náà la fi sọ pé kí ni o, we have Islam and we have our culture. Kódà ìgbà táwọn sábà
Ṣé ẹ lè ṣe nǹkan tí Muhammed ṣe yẹ làwọn béèrè lọ́wọ́ yín.
Òun náà mo fẹ́ sọ fún yín. So, àwọn kan wà tó pé àwọn ọ̀rọ̀ mi wà tó pé èèyàn máa dáhùn pẹ̀lú àlàyé ni. So ìgbà tí ànábì gan tó fẹ́ tó ń sọ táwọn sábà tó fẹ́ lọ pín, tó fẹ́ lọ wo ìyẹn sí kiri àgbáyé, àwọn náà sọ pé tẹ bá débì kan tí ìṣesí wọn tí ò bá tako ẹ̀sìn tó ń ṣe, tí ìṣesí wọn tí ò bá gba ẹ̀sìn wọn.
Ẹ fún wa ní ẹ fún wa ní Ẹ fún wa ní verse àbí àdìtì ẹ kẹ́ tó kó tẹ̀. So Dawood àbí orúkọ ṣé ẹ lè máa lórúkọ Yorùbá ni? Ẹ̀yin kọ́ mo fẹ́ pè àwé oní bàbá oní green mo fẹ́ pè.
Ok, mo gbọ́ yín.
Ẹ kí lárúkọ àdìtì yẹ kí bàbá yìí tó sọ̀rọ̀.
So Sahih Bukhari, so ìwé tó sọ̀rọ̀ nípa kindness, àwọn péjì tó sọ̀rọ̀ nípa kindness.
Nọ́mbà kí ni?
6124. Sahih Bukhari 6124.
Ok. Bukhari 6124 àbí?
Yes.
6124.
Lóore lóore.
Ẹ ṣèrántí nǹkan tẹ́ fẹ́ gbé wá fún wa lẹ́ẹ̀kan ní pé nípa àṣà àbí nǹkan ni o, àbí? Ọbẹ̀ ti gbàgbé.
Ẹ máa bá sọ̀rọ̀ lọ bí pé a sọ̀rọ̀ síbi ibi à ń sọ̀rọ̀ yẹn lọ́nà lẹ́wà wọ Yorùbá pé ṣé ọ lè gbà, ṣé ẹ̀sìn nǹkan yẹn ṣé ó ṣeé ṣe nílẹ̀ Yorùbá. Òun la máa sọ pé nǹkan tó bá gbé wá tí ò bá ti tako, tí àti tí àṣà táwa bá ń ṣe tí ò bá ti tako ẹ̀sìn Islam, so àdìsí ẹlẹ́wà ní pé kí lọ mú àṣẹ òun náà ni mo wá mo wá
Ẹ wá ní pé No, ẹ sọ pé ẹ sọ pé àṣà oyè yín pé ẹ fẹ́ ṣe yẹ wípé àdìtì ẹ máa gbọ́ wípé ẹ sọ pé àdìtì kan wà.
ìṣe sí tàwa bíbá ìṣe sí tàwa bíbá yìí. Mo ní ìṣe sí tàwa bíbá yìí.
Ẹ ok, ẹ go ahead.
Mo ní ìṣe sí tàwa bíbá yìí, àdìsí tàwa bíbá yìí tí ò bá ti tako nǹkan tí wọ́n ń gbé ẹ̀sìn tó gbé wá fún wa láti tẹ̀ láti ṣe, tí ò bá ti tako, so a gbúdọ̀ tẹ̀lé. Nígbà táwọn sàábà tó lọ júwe ẹ̀sìn, táwọn fi sọ fún wọn pé ẹ lọ júwe ẹ̀sìn fún wọn o, ṣùgbọ́n ohun tá a gbé wá yẹn tí ò bá ti tako nǹkan tí a ní pé kí wọ́n ṣe àbí tí tiwọn náà dẹ̀ tako táwa o, so ẹ máa bẹ́sìn lọ, kí wọ́n máa bẹ́sìn lọ pẹ̀lú àṣà wọn bẹ́ẹ̀. So òun ni àdìsí ẹ wá ní pé kí lọ mọ̀.
Nǹkan tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan Nǹkan tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan
Ẹ jọ̀ọ́.
Òun náà.
Àbí ètò láyé.
Ẹ jọ̀ọ́ sà.
Ok, go ahead.
Ẹ jọ̀ọ́, during kọ́ọ̀lì ní
Naam.
Àbá ẹ jọ̀ọ́, ṣé ìgbà Muhammad náà tó wá jíṣẹ́?
Ìjì àlàfíǹkà.
Ìjírè wo? Ìjìrà, kí ló ń jẹ́ ìjìrà?
That's the calendar, Islamic calendar.
Ẹ brọ́dà mi. Hmm?
Ìjìrà la fi ń kà sẹ́, that is Ìjìrà is Islamic calendar.
Òun náà mo ń sọ, mo ní kẹ́ ṣàlàyé ìjìrà fún mi, kí ló ń jẹ́ bẹ́ẹ̀ tẹ́ fi ń kà
Ẹ kà sáré sí ọ̀nà láti sọ́nà àkọ́tí gbádìí
ẹ. Ẹ fàdí sílẹ̀ náà, ẹ fàdí sílẹ̀ náà, kí ló ń jẹ́ ìjìrà? Kí ló ń jẹ́ ìjìrà?
Ìjìrà òun ní pé káwọn èèyàn ṣe ìrìn àjò, kọ́ ṣe ìrìn àjò.
Ṣé èyí tí Muhammad lọ Mọ́kà? Ṣé èyí tí Muhammad lọ Mọ̀dínà?
Bẹ́ẹ̀ ni.
Ah, ìjìrà kọ́. Ah, ooo, ẹ tí ì ká ni kò mọ́mọ́ ò lọ ṣe ìjìrà, wọ́n pé kó wá yanjú ìjà ni. Wọ́n mú gbogbo àwọn tó pè é kó wá yanjú ìjà gan mọ̀ pé prophet ni. Ó dẹ̀ ti lo 12 years ní Mọ́kà láti 40 years, age 852 years ló wà ní time ẹ̀. Wọ́n pè pé kó wá yanjú ìjà ni. Bó tún ṣe dógun tuntun lẹ̀ lọ́ọ̀ nìyẹn, gbogbo wọn ló pa. Ah, ẹ síbí lánàá ni aka lánàá.
Mi ò Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ṣẹ́ẹ̀rí wà fọ́rọ̀ tẹ́ sọ yẹn ni?
Ah, ẹ̀rí wà fún un, mọ́mọ́ lọ jíra kan.
Ó yá, ẹ jẹ́ kí wọ́n ka ọ̀rọ̀ tèmi sọ yẹn jáde, ká wá lọ síbi tẹ́yìn náà sọ yẹn.
Ok, ẹ bá mi gbé àdìsí yẹn fún.
Ṣé kí n máa ń gbé lárúbáwá rẹ̀ wá?
Ẹ kà ní English náà.
Ẹ̀yin lẹ́ máa kélé English lè fẹ́ lọ fún mi díẹ̀ o. Ṣé kí n gbé lárúbáwá ẹ̀ wá?
That when Allah message sent and Mu'adh ibn Jabal to Yemen, he said to them, "Facilitate things for the people, treat the people in the most agreeable way, and do not make things difficult for them, and give them glad things that let them know that have aversion to make the people hate good things, and you should both work in the cooperation and mutual understanding, obey each other." Abu Musa, "O Allah Messenger, we are in the land in which a drink named Abdul Halibit is prepared from honey, and another drink named Al-Hiz is prepared from bile. On that, Allah Messenger sent all intoxication AI, all alcohol drink are
So gbogbo nǹkan tẹ́ ẹ kà nínú yìí báyìí kò bá kọ̀ nǹkan tẹ́ ẹ sọ. So bí a kì í gbá Arabic wá, bí a English yìí ni, àbí kẹ́ lọ tún àdìtì yẹn wò.
Ẹ kí ni nǹkan tá a sọ tẹ́lẹ̀? A sọ pé
Nǹkan tẹ́ ẹ sọ náà ni kò olóyè kí n bẹ́ẹ̀ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan pé ṣé ẹ ṣì rántí nǹkan tẹ́ ẹ sọ.
Òun náà làwọn sọ pé ànábì sọ pé tó bá ti débi tó ń lọ, kò ń ṣe kọ́ máa distinguish láàrin pé bóyá ẹ̀sìn kan ẹ̀mú religion sẹ́sìn. Nítorí kí ni Mistake tá a ṣe jù nìyẹn, à á mix tradition tradition.
Ibo ló wà nínú nǹkan tẹ́ ẹ kà yẹn? Nǹkan tẹ́ ẹ sọ yẹn sẹ́, Ibo ló wà nínú àdìtì yìí gangan gan? Ṣé kí n gbá Arabic wá kẹ́ aláìtẹ̀kọ́? Kò sí níbí báyìí rárá rárá. Kò tó bá tẹ́yìn mùsùlùmí bá ti sọ̀rọ̀ kan, mo máa ní interest bóyá mi tí ìbí àmì ilẹ̀ tí ì gbọ́ rí, so máa fẹ́ kẹ́ ẹ gbé nǹkan yẹn wá kí mi náà ti ẹ̀ ká. So that's why tẹ́mi fẹ́ kẹ́ ẹ bẹ̀rẹ̀ tẹ́yẹ pé nǹkan yẹn wà, mo wò pé ah, so Islam fàyè lẹ̀ kéèyàn ṣe àṣà tiẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́. Ah, so kọ́ má yẹ pé yẹn ò jẹ́ kẹ́ ẹ gbé ẹ̀rí bọ́ eléyìí kò tiẹ̀. Kódà nílùú yẹn gan, ànábì tó sọ wípé gbogbo nǹkan tó bá ti jẹ́ ọtí gan. So ní irú ìlú tiwa nísìnyí báyìí, nínú àṣà àti ṣe tiwa, wa máa ń mọtí. So nísìnyí báyìí, ẹ̀yin sọ pé Yorùbá yín lára mu, so which ó wrong now. So ìyẹn gan lásán gan, ó ti da gbogbo ẹ̀rú.
Do not make
So you understand?
Do not, ìgbà tó sọ pé do not make things difficult for them.
Ṣé ẹ rí ẹ rí ẹ rí Ẹ báwo ni ẹ ṣe wá jẹ́?
Tẹ bá ka àdìsí, ẹ máa mọ̀ pé nǹkan kan orí ibì kankan náà lẹ ṣì wà. Tẹ bá ka àdìsí, ẹ tẹ dẹ̀ gbọ́ yé dáadáa, ẹ mọ̀ pé ibì kankan náà la ṣì wà.
Gbọ́ kí ni yé ní tí wọ́n bá ní pé kí èèyàn má make things difficult for them, irú ìgbà tí gẹ́gẹ́ bí Quran ṣe, ẹ jẹ́ n fún yín ní example kan. Ẹ bá gbà tí Quran kọ́kọ́ sọ̀kalẹ̀, ó ní kí wọ́n máa mutí púpọ̀. Ó yé yín? Pàtó yá, ó sọ pé ọtí ò tiẹ̀ gbọ́dọ̀, ẹ gbọ́dọ̀ mú mọ́. So verse kan ló kọ́kọ́ wá nípa ẹ lè máa mú díẹ̀ díẹ̀ kẹ́ra máa ṣe ń ṣe. Ó yé yín? Pàtó yá, ó gé tán fún wọn. So tí wọ́n bá ní kí èèyàn má make things difficult, ó lè jẹ́ pé ẹ̀kan ra máa rìn, ẹ̀ ra máa rìn, ẹ̀ ra máa rìn, ẹ̀kan náà ẹ̀kan da gbogbo ẹ̀bùn wọn ni. So nǹkan tó ń sọ nìyẹn. Iye ò túmọ̀ sí wípé kẹ má padà gbà tọwọ́ wọn, ẹ má padà gbà tọwọ́ wọn, ẹ má gbé tiyín wọlé. So ìyẹn ní máa ń pè ní ẹ má jẹ́ kí nǹkan ẹ má yẹ kó nira fún wọn, bò tẹ́ máa jáde gbé wọlé. Ẹ rí i pé lọ́wọ́ ìsàlẹ̀ yẹn gan, ó padà pa láṣẹ. So nǹkan tó ti jẹ́ nǹkan àṣẹ, ṣe understand? Àṣẹ náà ni. So bọ̀ mi ò àmọ́ bẹ́yìn ṣe wá ń tú.
But ọ̀rọ̀ tẹ́yìn sọ sí, ẹ̀yin kò sọ bí ẹ̀yin sọ gẹ́gẹ́ bí òye ni.
Ẹ̀yin náà fòye sọ eléyìí náà.
Kò síbi tí ó No, kò sí. Ẹ̀yin náà ẹgbọ́n kan tó sọ pé ó ní do not make things difficult for them.
Ibẹ̀ gan dájé kí n kà.
So kò sọ pé tó bá
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ that when Allah messengers, ok, ẹ jẹ́ kí n kà látòkè. Sọ Bukhari 61:24, ká lè bá ètò kó lórí ọ̀rọ̀ ilé, torí nǹkan yóò kò bá nǹkan tẹ̀ ń sọ mu. Narrated by Abu Musa, ẹrú Musa kan ló gbà wá, that the messenger of Allah sent him and Muda bin Jabal to Yemen. So ó rán Muhammadu rán àwọn méjì lọ sí Yemen. He said to them, "Facilitate things for good, for, I mean for the people.
Nah.
Treat the people in the most agreeable way." So ẹ bá àwọn èèyàn yìí ṣe nǹkan tí yóò bá wọn lára mu, and do not make things difficult for them. Ẹ má yẹ kí nǹkan nira fún wọn, and give them glad tidings. Ẹ fún wọn níròyìn tó dáa, and let them not have aversion, that is to make people hate good deed. So ẹ bá yẹ kí wọ́n kó jẹ́ kí wọ́n máa jẹ́ wọ́n máa kórìíra nǹkan tí kò dáa, àbí kí wọ́n kórìíra nǹkan tó dáa. And you should both work in cooperation and mutual understanding. Ẹ dẹ̀ jọ sọ àsọyé pọ̀, kẹ̀lẹ́jọ́ máa fi ìṣọ̀kan ṣe nǹkan. Obey each other. So ẹ gbọ́dọ̀ síra yín lẹ́nu. Abu Musa said, ó tún sọ wípé ìyẹn Musa, Allah, oh Allah messenger, we are in the, so ó kọ́ Muhammed pẹ̀lú fóònù bíbá yìí ni, but oh Allah messenger, àbí?
Ẹ ṣe sùúrù o. Àbí ètò láyé, àbí owó oníṣẹ́ gẹ́ẹ̀tì bẹ̀yẹ ni?
Kí ni ẹ? Kí ni ẹ
Ok, jẹ́ máa kà á lọ. Ó dàbẹ̀ ẹni kó tún pé àti wọ́n dé land yẹn wá, ó pe Muhammad lórí fóònù bọ́ o. "O Allah messenger, we are in a land in which a drink named albit is prepared from honey." A dẹ̀ ti wà ní ilẹ̀ kan tó jẹ́ pé wọ́n ń pe wọ́n bu nǹkan mímu kan fún àwọn tó ń jẹ́ albit, tó jẹ́ pé oyin ni wọ́n máa fi ń ṣe, and another drink named alimiz is prepared from barley. So mi mọ̀ kan tó ń jẹ́ barley yẹn, bóyá bí èso kan. So wọ́n dẹ̀ tún ṣe nǹkan mímu kan fáwọn tó wá láti ibi nǹkan tó ń jẹ́ maize, tó wá láti nǹkan tó ń jẹ́ barley. On that, Allah messenger said, so nígbà tí Muhammadu gbọ́ gbogbo eléyìí, òjíṣẹ́ Allah sọ wípé all intoxicant, that is all alcohol drink, are prohibited. So ó dẹ̀ sọ fún wípé gbogbo nǹkan tó bá jẹ́ nǹkan tó bá jẹ́ kó bá máa pààyàn, ó yẹ yín, nǹkan ẹ̀kọ́ ló nǹkan ẹ̀kọ́ pátápátá ni. Ṣe you understand? For example nísìnyí, according to nǹkan tẹ̀yìn sọ, tó bá yẹ pé nílùú tí wọ́n yẹ àwọn láìka wọn máa mọtí, ṣé Islam allow kí wọ́n agree pẹ̀lú culture wọn tó mọtí, àbí Islam ò allow?
Ọtí mímu, ìwà ìbàjẹ́ ẹ̀mọ́ ọ̀tá bá ní ká wọ ọtí mímu, ọtí mímu wọ́n ṣèkọ́ tó bójú mu.
Ìyẹn ò kan ẹ̀yin.
So
Ní ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ nǹkan tó ń sọ ni pé ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹ̀sìn wa gba ìwà ìbàjẹ́ náà lọ́wọ́ wa ni, kò sí nǹkan tí ẹ̀sìn wa gba ìwà ìbàjẹ́ lọ́wọ́ wa.
Wa tá à ń ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ nìyẹn. So now, according to bí tá a ti ń bọ̀ lẹ́ẹ̀kan yẹ.
Mo ń bọ̀, mo ń bọ̀. Tọ́tí mímu ò bá bójú mu, ṣe bá là promise yín lọ́tí inú àlìjẹ́nà? Ó gbàgbé ni.
Ẹ kò ń ṣe ọtí báyìí tẹ bá kà á lọ. Kò ń ṣe ọtí báyìí.
Ọtí èwo ni? Irú ọtí wo làlá promise yín?
Kò ń ṣe ọtí báyìí tẹ lọ sínú àdìsí àbẹ lọ ẹmọ ládìsí sínú ayé àlùkò tó sọ̀rọ̀ nípa ẹ̀, kò ń ṣe irú ọtí báyìí.
Irú ọtí èwo ni? Irú ọtí èwo ni? Kí náà ń pè lọ́tí?
Tó bá sọ pé ọtí, kò ń ṣe ń gbọ́n pé ẹ̀mọ́ ọtí tó tíyàn máa ọtí yàtọ̀ sí alcoholic.
Ọtí sọtí yàtọ̀ sọtí ni, arákùnrin. Ọtí náà pé o.
Tabaníkà omi, ọtí ni mineral, alcoholic ló yàtọ̀. Ẹmu ọtí ni tabaníkà wo lédè Yorùbá, ọtí Ọtí.
Ọtí ni mineral. Ọtí mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ṣé Islam ò fẹ́ ká mu mineral náà báyìí?
Ọtí.
Mo ń bọ̀. Ṣé Islam ò fẹ́ ká mu mineral?
No, àwọn náà lọ sọ nínú àdìsí ìsìn, alcoholic lọ sọ bẹ́ẹ̀, ọ ní anything alcoholic is prohibited.
Àkìlọ́jà kọ Kí làlá sọ? Àlá lóhun ẹ máa wá mutí. Ọtí làlá pé, kò pé mineral.
Ẹ ọtí yẹn ti general language ni a lè lò fún gbogbo nǹkan tó bá ti wà tó yàtọ̀ sómi tó yẹ pé èèyàn máa mu.
Rárá. Rárá.
A lè pè ní ọtí.
Ọtí yàtọ̀, ọtí yàtọ̀. Ọtí, gbogbo tó bá ti jẹ́ ọtí must be alcohol. Ọtí lọtí ń jẹ́.
No, ok, tó bá sọ pé ọtí ẹlẹ́rìndòdò, ọtí kọ́ ni ọtí?
Ọtí gidi.
Alcoholic ọtí náà ni.
Ọtí gidi.
Ẹ̀mọ́ ọtí ẹlẹ́rìndòdò.
Ẹlẹ́rìn.
Dòdò àwọn ọmọ Yorùbá, Yorùbá, Yorùbá.
Ẹlẹ́rìn.
Ọtí ẹlẹ́rìndòdò.
Ẹlẹ́rìn dòdò kọ́. Ọmọ Fúlàní.
Yes now. Ọtí ẹlẹ́rìndòdò.
Ọtí lọtí ń jẹ́. Ok, ó yá.
No,
Ó yá, fún wa ní proof bí tálà ti sọ pé ọtí tọ̀dọ̀ ti yín pé ẹlẹ́rìn dòdò ni.
Ẹ̀yin ẹ lọ, kò nídìí pé mo fún wa ibi tẹ́yìn ti yọ proof yín jáde náà, ó clear síbẹ̀ gbàdàgbà gàdàgbà gàdàgbà náà ni.
Ìwọ ni ó gbé tiẹ̀ wá, ṣe bó ń sọ pé ẹlẹ́rìn dòdò làlá ló ń fẹ́ fún yín.
It's not about èmi Èmi sọ pé ọtí póríṣiríṣi ni, pé tá a bá sọ pé ọtí ẹlẹ́rìndòdò, ọtí alcoholic, ọtí lọtí ń jẹ́ ọtí yẹn, ó wá depend lórí ọtí tó jẹ́ tó ń pààyàn ni.
Ọgbẹ́ wa báyìí. Ọtí ọtí èwo làlá promise yín? Ọtí èwo ló promise yín?
Mo ṣáà wọn pé kò ń ṣe ọtí tó ń pààyàn.
Kì í sọ títí.
Ó ń pààyàn.
Tó ń pààyàn. Báwo ni wọ́n ṣe mọ̀? Ó yá, gbé jáde, ó yá, gbé jáde.
Ó tún fẹ́ ká mọ̀ pé this life, wallahi, mo, you might agree with me and you might not agree with me, this life is like a test for the believers. Ayé yìí ó dàbí
It's like gíní? Kí ló ti dọ̀rọ̀ òyìnbó nìsín? This life is kíni?
It's like a test for the believer. Ayé yìí, láyé ìjọba yìí, ẹ̀wọ̀n ìdánwò ló jẹ́ fún àwọn bí ayé ìjọba yìí, ìdánwò.
Test. Test kẹ̀.
But, àáfà, wọ́n ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Kálẹ̀ o. Ẹ jọ̀ọ́, ṣé mo lè wọlé sà? Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́,
Ẹ ṣe sùúrù.
Bátìrì mi ti fẹ́ lò.
ẹ ní sùúrù.
Wọ́n ti sọ̀rọ̀ yìí kan lẹ́ẹ̀kan.
Mo ń bọ̀.
Wọ́n ní pé test tí wọ́n ń sọ, ọmọ bá ti sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan. Wọ́n ní pé àdánwò yẹn pé ẹ̀yin ọmọ Yorùbá nìkan, wọ́n láwọn ọmọ Saudi nípa àwọn fi wọ́n fi odidi camel, ràkúnmí jẹun. Ṣé white Allah ò dán àwọn ìyẹn wò? Ó ti jẹ́ pé ẹ̀yin ni wọ́n máa ń dánwò.
Wọ́n ṣe ṣé gbogbo Muslim tó jẹ́ African ló wà pọ̀ ní ẹ bá dẹ̀ dá àwọn country tẹ̀ sọ yìí.
Àní àwọn ìjẹ́ là àní àwọn
Àwọn white tó pọ̀
Àwọn èèyàn náà ganu lọ bá dánwò, àwa la ganu lọ bá dánwò.
No, ibi tó dùn la rí, ibi tó dùn la rí pé àwọn white yẹn náà, àwọn àwọn country yẹn náà ni wọ́n ti fojú bá
Ẹ já tẹ̀síwájú kẹ́ni kó wà máa rò wá lẹ́jọ́. So ó kù nǹkan ẹyọ kan tí mi fẹ́ bá yín sọ. So now, Olè jíjà, ṣé òun náà dáa?
Kí ni ẹ? Olè jíjà?
Olè jíjà.
Olè jíjà, ó wà prohibited gan nínú ẹ̀sìn Islam gan, ó wà prohibited.
Ok, tá bá rẹni tó bá ja ìyẹ́, a máa tètè gbé yẹrẹ, kò sí àní-àní pa tó fẹ́ máa bí ẹ tó fẹ́ máa defend ìyẹ́ o, abẹ́ tó máa defend ìyẹ́ náà torí nǹkan mú wá yóò.
Ipò lè.
Ẹ jẹ́ kí n for example ní ìsìn báyìí, tí n bá pàṣẹ kíyàn lọ dá yẹn lọ́nà, tí mo bá pàṣẹ pé yá, ẹ lọ dá yẹn lọ́nà, ṣe hàn pé ẹ lọ kó nǹkan wọn, ẹ lọ àbí kẹ́ lọ máa ṣáláàmì àwọn nǹkan yẹn.
Ẹ ó yẹ ká kí n gbọ́, ẹ ká kí n gbọ́.
Mo ní ìyẹ́ ṣó ẹ mọ̀ pé ìyẹ́ náà Kíyàn lọ dáyàn lọ́nà àbí kíyàn rẹni tó máa lọ dá àwọn èèyàn lọ́nà tí wọ́n dẹ̀ jalè, tí wọ́n dẹ̀ jí nǹkan, ṣe mọ̀ pé olè náà nìyẹn náà?
Ó máa rí ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú, à ń gbọ́ yín.
Ẹ máa kọ́kọ́ jọ sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹyẹ náà ẹ tí
Èmi tún ní kankan, èmi tún ní kankan tán tún lo mask, wọ́n tún lo mask lọ. Ah, wọ́n múra só ìdígunjalè yẹn gan ni o. Ọ̀dọ̀ wọn la ní ti kọ́ṣẹ́.
Àwọn nǹkan tó máa ń rí mú nìyẹn. There is one thing I read on social media.
So
Wọ́n lọ́kọ̀ block up block up tẹ̀ náà. Ok, mo ń gbọ́ yín. Ok, olè jíjà ọ̀dà nù Islam, olè jíjà ọ̀dà.
Èmi Ṣó dáa ni, ṣó dáa pátápátá àbí kò dáa rárá rárá?
Kò dáa rárá, kò dáa rárá rárá, olè jíjà ọ̀dà rárá rárá rárá.
Alright, ẹ jẹ́ kí n gbé kan wá, ẹ ṣé.
Mo dẹ̀ mọ ọmọ kan, ọmọ yẹn nígbà tó máa lọ kí ó tán ní Kánò, tó máa padà sí Ọ̀fà, ó di adigunjalè ńlá ni. Ọlọ́run wọn pa last ni ìdigunjalè ni. Torí ẹ̀rù àfáà yìí ṣe ń bà mí tó lọ kéwú ní Ọlọ́run mọ̀lẹ́ lárúbá tó wà báyìí tó ti ń kéwú báyìí.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ kálẹ́ o. Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀ báyìí sà? Wọ́n tó gbé kinní yẹn jáde.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ̀hẹ́, ẹ jọ̀ọ́, ṣe rí máa tẹ́ ń bá sọ̀rọ̀ yìí, ó wà confused bẹ́ẹ̀mi ṣe ń rí. Ok, ó ní wọ́n gbé ẹ̀sìn wá bá ẹ nílẹ̀, ṣe bó ní nǹkan tẹ́ ti ń ṣe tẹ́lẹ̀ kan tó gbé ẹ̀sìn yẹn wá. Now ẹ̀sìn yìí, ìgbà tó ń gbé wá tán, ẹ̀yin gan fúnra yín gan, ó wà obvious pé ẹ̀sìn yìí wọ́n fi kó yín lẹ́rú ni, because àwọn tó colonize yín, tó kó àwọn bàbá wa bá wa lẹ́rú, àwọn ni wọ́n tún wá bá wa pé ẹ Allah kan sọ fún wọn pé ó ránṣẹ́ sí wa. This thing is just common sense, kò lọ fà. Èèyàn kó bàbá bàbá yín lẹ́rú, ó fìyà jẹ bàbá bàbá yín, òun ló tún wá pẹ́ nìkan pé ó sọ pé òun lọ́nà. Now ẹ̀dẹ̀ tó wá tún accept ẹnìyẹn. That is what they call mental slavery. Mental slavery náà ń lò báyìí. Wọ́n ti lo physical fún àwọn ancestors wa, now they are using mental slavery for us. Ẹ jẹ́ ká ọ̀rọ̀ Islam ò yé mi tẹ́lẹ̀ o. I'm a Christian, I'm a ex-Christian, so gbogbo àwọn question wọ̀nyẹn, ìgbà tí mo ti wo ms baba olówó Èkó àti Allah's wife yẹn, I was like
Uncle Joe, Uncle Joe, Uncle Joe, Uncle Joe, mo ń bọ̀. Ẹ ń rí Uncle Joe, ẹ ń rí ọ̀rọ̀ yẹn bíi pé normal thing náà, ó yẹ kéye kó yé èèyàn náà, àbí a very simple thing? Àbí Uncle Joe?
Àwọn yẹ kó yé èèyàn.
Ẹ wò, ṣe rí, ẹ máa gbọ́, ṣe rí ẹlòmíì tó tóbi kò sọpọlọ ń bẹ o. Ẹlòmíì ò dúró gbọpọlọ dé wá, wọ́n kánjú, wọ́n kánjú ayé. Gbogbo tẹ bá rí èèyàn, gbogbo èèyàn kọ́ ló lọ́pọlọ o. Tọ́lọ́run bá fẹ́ yín, ẹ máa dúpẹ́ f'Elédùmarè. So ẹ ń sọ ńlẹ̀.
Ẹ sà, ẹ mọ̀ pé ìyàtọ̀ wà ń bẹ̀ pé wọ́n sọ pé èèyàn lọ́pọlọ àti nǹkan tó jẹ́ pé à ń rí tó jẹ́ pé wọ́n kọ́ sí wa as normal thing tá a dẹ̀ rò ó. It's two different things. This thing is normal thing tí even ọmọ 5 years old, 10 years old lè rò pé kíní yóò make sense, and still some people will still want to defend that Quran and that Bible. That's my problem.
Ẹ máa gbọ́, kí lè ti continue. Ṣèbẹ́ni tó bá ní sense ni ó mọ̀ bóyá ó make bí ó make. Alẹ́ ni tí ò ní sense.
Yes, all those people, they know, they know.
So ẹ má worry, uncle.
It's because it's their office. Wọ́n mọ̀ ẹni tó ń sọ̀rọ̀ yìí, ẹni tó ń sọ̀rọ̀, Muslim brother tó ń sọ̀rọ̀ yìí, ẹ̀ ó mọ̀ ń tọ́, but ọ́fíìsì ẹ̀ ni ó ń rò nǹkan tó ń ṣe.
Hello, my brother.
Most of them, both Christian and Muslim, ni wípé they believe say kìíní tó bá ti fi lẹ̀ pé kí ni àwọn máa jẹ, wọn ò níṣẹ́ náà.
Bàbá Uncle Joe. Uncle Joe,
No, point of point, point of point. So Kò ń ṣe pé
ẹ ṣe báyìí. Gbogbo nǹkan tẹ́ ẹ sọ yẹ.
Truth, you can't tell me anything. You know the truth.
Ẹ má worry.
See, go and study about humanity. Lọ study about humanity.
Ìyẹn lèmi ò ní gbà.
You will know that these two religions are trash.
Uncle Joe. Hello, Uncle Joe. Hello, hello, Uncle Joe. Ìyẹn lèmi ò ní gbà lọ́wọ́ yín. Ẹ má fa allegation kan pé ó mọ̀, ó lè má lọ́pọlọ náà. Ṣèbẹ́ni tó bá lọ́pọlọ ló máa mọ̀. Ah, èmi má máa ṣe bẹ́ẹ̀ ń ṣe yẹn. So má bínú, Zukọ ní ó yá, máa ka kíní tí wọ́n gbé wájà rẹ̀.
Nǹkan tó lójú screen yìí, the Great Expedition of Badri. So mo kọ́kọ́ fẹ́ kà Jáàsì náà tún wà, èmi náà tún wà. So but eléyìí làwọn kọ́kọ́ fẹ́ ka ìdígunjalè. Màá tún wá gbé ìdígunjalè mi náà wà, màá tún gbé mi wà nínú Quran. Mo fẹ́ ka yìí in short. So a máa rí kà nínú Quran 8 verse 7. So you understand? So ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Ṣé bàbá yẹn wà ń bẹ́ẹ̀? Then the apostle heard that Abu Sufyan was coming from Syria. Muhammadu jíṣẹ́ Allah, ó gbọ́ pé arákùnrin kan tó ń jẹ́ Abu Sufyan ó ń bọ̀ láti Syria with a large caravan of Quraishi, tó dẹ̀ ń bọ̀ pẹ̀lú ẹrù àwọn Quraishi, containing their money. Ẹrù tí Muhammadu gbọ́ pé ó ń bọ̀ yìí, ẹrù yẹn jẹ́ nǹkan tó Muhammadu gbọ́ pé ó mọ̀ pé owó wà nínú ẹ̀, and merchandise, accompanied by some 30 or 40 men, tó dẹ̀ yẹ pé àtowó àtàwọn nǹkan ọrọ̀, nǹkan àwọn nǹkan oríṣiríṣi, nǹkan mèremère Ló ń bọ̀ pẹ̀lú nǹkan yìí, pẹ̀lú owó tó dẹ̀ yẹ káwọn tó ṣe agbátẹrù nǹkan yìí. Ẹ ṣe sùúrù. Àwọn tó ṣe agbátẹrù nǹkan yìí, wọ́n jẹ́ àwọn èèyàn 30 tàbí kí wọ́n jẹ́ 40 àwọn ọkùnrin, of whom were Makama. Wọ́n dárúkọ àwọn people yẹn, so èmi ibi dárúkọ orúkọ yẹn pọ̀, and other scholar of our Ibn Abbas. Each of them told me some of their story, and their account is collected in what I have drawn up from of the story of Badri. So gbogbo àwọn tí wọ́n dárúkọ yìí ni wọ́n gbọ́ orúkọ wọn jọ gẹ́gẹ́ bí ìtàn tí wọ́n sọ fún wọn níbi ìdígunjalè Badri. They said that when the apostle heard that Abu Sufyan was coming from Syria, wọ́n ní kété tí Muhammadu gbọ́ pé, ah, Abu Sufyan bọ̀ láti Syria, he summoned the Muslim, ó pe àwọn mùsùlùmí, ó pè wọ́n jọ, and said, ó wá wí pé, "This is Qurayshi caravan coming containing their property." Ó ní ẹrù tó ń bọ̀ táwọn tó ń gbọ́ yìí, ó ní ẹrù àwọn Kùrẹ́ṣí ni o, nǹkan ìní wọn dẹ̀ ni, kò kan Muhammadu, nǹkan ìní àwọn Kùrẹ́ṣí ní nǹkan yìí tó ń bọ̀ yìí. Go out to attack it. Ẹ̀yin mùsùlùmí, ẹ jáde, ẹ lọ ṣe ìkọlù sí ẹrù tó ń bọ̀ yìí. Perhaps God will give it as a prey. Bóyá kọlù táwọn bá kọlù, táwọn fẹ́ jí nǹkan yìí kó, bóyá Allah yóò jẹ́ kí yóò kún àwọn lọ́wọ́ tí nǹkan ẹrù ẹlẹ́rù yìí tí yóò fi di tàwọn. So bàbá Kùránì,
Náà.
ẹni tó bá lọ dá ẹrù ẹlẹ́rù, ṣé ìdígunjalè ni àbí ìwọ ọmọlúàbí?
Ṣé ẹ mọ bá Abu Sufyan àtẹ̀sọ yẹn sìn, ṣé ẹ mọ bóyá jẹ́ sànà bí ń gbà tẹ̀ sọ yẹn?
Ẹ má worry, àwọn bó ṣe jẹ́. Nǹkan tá à ń bí yín léèrè báyìí ni pé ẹrù àwọn Kùrèṣí tó ń bọ̀, ẹ ṣe sùúrù, ẹrù àwọn Kùrèṣí tó ń bọ̀ yìí tí Muhammadu lọ dá lọ́nà yìí, ṣé ó lè làwọn àtàwọn mùsùlùmí tó kù, ṣó lè ní àbí ìwà ọmọlúàbí?
They went to go and attack their enemy and in Islamic, tí ọba ti jagun báyẹn, gbogbo nǹkan tó bá kó ń bẹ̀
Wọ́n sọ pé Iye this is not this is not ogun. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. This is not ogun. Bí akẹ́yìn kà, wọ́n sọ pé war, attack on caravan, ẹrù ẹlẹ́rù tó ń bọ̀ tí Muhammadu gbọ́. Wọn kò sẹ́ni tó kọjú ogun sí anybody. Ẹrù ẹlẹ́rù ń bọ̀, àwọn kan lọ, wọ́n lọ dá lọ́nà ni. Àwọn Muhammadu lọ dá ẹrù ẹlẹ́rù lọ́nà.
Wọ́n bọ́jẹ̀ narrate, bọ́jẹ̀ design ní àdìsẹ̀ sí ibà ẹni yẹn, ta ló narrate àdìsẹ̀ wá mi báyìí?
Kì í ṣe àdìtì. No, Quran mo kà, Quran 8 verse 7, reason for revelation, Quran 8 verse 7 ni. Kì í ṣe àdìtì mo kà o, reason for revelation.
Ẹ̀ náà ká lọ pé bíi tafsir.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ó ní mo kà, highway robbery.
Nígbà tí nǹkan tó ṣẹlẹ̀, so oríṣi opinion ẹni bẹ́ẹ̀ ni jẹ́ design ẹni. Tẹ bá lọ wo, tẹ bá lọ search fún àwọn ọ̀nà tó kò lè jẹ́ ọ̀rọ̀ tó máa wá lórí ẹnìkan lélẹ̀. Tẹ bá tún lọ wo ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ lómi jẹ́ tó máa gbà wá yàtọ̀ sí bẹ́ẹ̀ ni jẹ́ gbà wá.
Èrò bó ṣe wá lélẹ̀ yìí o, ìdí mo kà yìí, Ibn Kathir mo ń kà yìí.
Ẹni kò mú tiẹ̀ wá.
Yeah, so bẹ́ẹ̀ tẹ́yìn bá fẹ́ mú tiyín wá exactly, bóyá kẹ́ fún wa ìdígunjalè, ẹ tún ti fẹ́ defend ìdígunjalè.
Mo defend ìgúnjalè tó kí ni Abu Sufyan ẹ̀ kọ́kọ́ dáwọ́ kan bẹ́ẹ̀ náà, ọ̀tá nàbì ni and there was over.
Ẹjọ, ẹjọ sá, ẹjọ, ṣé mo lè béèrè question kan lọ́wọ́ wọn sá? Ẹjọ, ẹ má
Ẹ má ti béèrè question, ẹ má ti béèrè question. Ìkan tá à ń bí yín léèrè, ẹrù ẹ ó jẹ́ ọ̀tá ànàbí, kò jẹ́ ọ̀tá ànàbí kọ́ là ń sọ báyìí. Ṣe understand? Ẹrù àwọn Kùrèṣí, ẹrù àwọn Kùrèṣí tó contain gbogbo nǹkan ọrọ̀ àwọn Kùrèṣí nílùú Kùrèṣí, ó là ń sọ tí Muhammadu lọ dá yìí. Ṣé olè kọ́ ni wọ́n ń pè yẹn ni? So how many years lẹ́ti wà nílùú tẹ wà tẹ́ ti ń kọ́ nípa Kùránì náà? Ẹ má bínú.
For the past 3 years now.
3 years lẹ́ ti ń kọ́. Ṣé ṣèrè àlọ́ náà lẹ fẹ́ kọ́?
Yes.
Ah, ṣé ó wá kọ́ ọdún mélòó tẹ́ fi máa parí ṣèrè àlọ́?
In one year, one kind of 1.5 years báyìí.
Ok, ṣé àwọn company tó ń gba student of Sharia ti wà Nàìjíríà ni?
Hmm?
Táwọn company tó ń wọ́n employ ẹni tó bá ti ní Sharia law certificate, ṣé wọ́n wà ní Nàìjíríà ni, àbí bẹ́ẹ̀ lẹ́jọ́ máa fi ṣiṣẹ́?
Ọjà wáyé o.
That is my Islamic qualification, ibi tí skill kan jẹ́ pé ẹ̀rù kéwò nìkan mo ké.
Robbery náà lọ kọ́ o.
Ok, ẹ̀yìn tẹ́yìn ṣe ẹ̀ pé nǹkan tí yàn fòdìdí ọdún 4 ṣe oyè, èmi káfẹ́ mọ̀ ni, ṣé ní tẹ́yìn kọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé company kan ti wà tó sọ kún fẹ́ employ yín, bí alẹ́ kí ó kan fẹ́ employ yín, àbí tẹ́tì máa ṣòfin lé wọn lórí? Ṣé ẹ̀ pé law ni, àbí wọ́n ti dá course kan kalẹ̀ tẹ́tì fẹ́ máa lò ni?
Let me tell you something. I'm studying this course. Mo lè fi ṣe oríṣiríṣi nǹkan. And then èmi dẹ̀ tó wá lọ wá mọ̀ ẹ̀ just to know more about Islam.
Àwọn isiba náà, àbàbà Adeleke yìí, báwọn isiba ló ń Ló ń lé àwọn aláwẹ̀ tó jẹ́ káwọn èèyàn jẹun níta.
Just to know
Iṣẹ́ tó máa máa ṣe kiri nìyẹn.
Wọ́n lè, ok, wọ́n lè fi ṣe àwọn tí ń mú àwọn aláwẹ̀.
Àwọn èèyàn ní jẹ́ káwọn èèyàn ṣayé wọn mọ́, wọ́n lọ máa mú àwọn aláwẹ̀.
Àwọn Isba.
Ẹ jọ̀ọ́ sà, ṣé mo lè béèrè question mi, sà?
Ó yẹ sáré ẹ béèrè, ẹ béèrè.
Yàtọ̀ sọ̀rọ̀ sí iṣẹ́ tó wà Yàtọ̀ sọ̀rọ̀ pé iṣẹ́ tó wà lọ́wọ́ ṣe ẹ̀kan.
Ẹ bros, abeg, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Now, ṣé ẹ mọ Allah àbí ẹ believe in Allah?
We have to believe in Allah.
Okay, fine, fine, fine.
Ẹ pàdé èèyàn mọ́ṣáláṣí, ẹ ló bẹ̀rù Ọlọ́run, kí ló wá
Number two question. Number two question. Do you believe in yourself or you know yourself?
I know myself.
You know yourself. Now, Allah, the way you see Allah, Allah is superior, even than more than you.
Yes.
Abi, Allah is superior more than you. Now, why do you have to believe someone that is superior than you? Why can't you know the person? Kí ló dé tẹ́lẹ̀ mọ ẹnìyẹn? Kí ló dé tó yẹ pé ẹ̀ ń gbàgbọ́ nú ẹ̀ ní? Ẹni tó wà, if you can know yourself, why are you now believing in someone that you think is superior than you? Ó yẹ kẹ́ mọ ẹnìyẹn ni.
If you can see Allah, then tó bá jẹ́ pé nǹkan ó possible fún yín láti rí Allah ni, then you won't be here doing what you are doing. So that is the test there. That is the test.
Now, this is it. This is it. This is it.
That is what they call nǹkan tó pè nígbàgbọ́ gangan nìyẹn. Nǹkan tó pè nígbàgbọ́ gangan nìyẹn.
Ẹ ṣe ẹ ṣe, mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín. Mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín lénìí. Do you really know, ṣé mo tún mọ nǹkan tó ń pè ní ìgbàgbọ́? Believe. That word believe, ṣé mo tún mọ ẹ̀?
Yes.
Do you know that belief is 50-50? Knowing is what you know. Anything you don't know kò kàn ẹ́ except you want to learn about it. If you know something, it's been 100% assurance. But when you believe, you are in 50-50 probability. Ó lè ṣiṣẹ́, ó lè má ṣiṣẹ́. So why do you have to believe that superior? Why can't you know the superior? See, this thing is psycho.
Do you know the meaning of Do you know the meaning of Allah?
This thing is psycho to you people. Okay, I'm with you. Hello.
So we Muslim, believing in Allah, I be not believing in Allah. We Muslim, we have this thing called Iman. Iman. That Iman, the meaning of Iman is belief. The meaning of Iman is belief. So, but ọ̀nà tí Islamically tí a tú Iman sí is not by 50-50. But ìgbà míì, a lè wọ́n pé kí ni ó tún jọ mọ́ ìtì ẹ̀mù definition kí a tún lè fi tú èdè ní sí.
If you see the way you are speaking now, you see that you are thinking out of your thoughts. Bro, bro, I not be person where you feel reason that way.
Eh?
You are thinking out of your thoughts. You are not coming down. You are trying to defend what you cannot defend.
No, I'm not thinking out of
That is just the gospel truth.
Uncle Joe, ẹ jẹ́ kí ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Okay, what am I trying to defend that I can't defend?
Ṣé ẹ mọ̀ bí ẹ ṣé ẹ mọ̀
See, just accept that this thing was brought to you.
Uncle Joe.
It was enforced on you. And now that you are matured a lot to think for yourself, think about the Quran yourself. Wait, they are not telling you to leave it. Just think about it. Think outside the Quran and just make your primary source be like humanity. If truly you understand what humanity is all about, both Christian and Muslim are useless to us. If truly you want to check about humanity, humanitarians, the two religions are useless to us. You can just think
Uncle Joe, ẹ gbogbo àwọn nǹkan tẹ̀ ń sọ yẹ kò kàn kí ń yé mùsùlùmí náà ní anyway. So Kùránì.
Now,
So lẹ́nu kan ṣá, according to ìtàn, torí ogun ni wọ́n máa ń pè fẹ́ yìí, so àkáǹtì nǹkan tó ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ according to Quran, àwọn gbogbo àwọn scholar yín bẹ́ẹ̀, highway robbery ni Muhammadu jà, olè ni, kì í dẹ́ ṣe òun nìkan ló jà. So ó pọ̀ nínú Quran. So wọ́n ṣe ń pè fún yín pé ogun àbí wọ́n lọ kógun jà Muhammadu, ọ̀tá gbogbo yẹn náà lọ́ta ló máa ń jẹ́ ọ̀tá Muhammadu according to you. Kò síbi tẹ́ fi wá ọ̀tá kankan sí iṣẹ́, understand? Tẹ́yìn bá ní ẹgbẹ́ mú wá.
Gbogbo àwọn tí ànábì bá yà, gbogbo náà ti sún sókè.
Ẹ́
Ó tó dín báwọn bíbẹ̀ sí gbógun tàwọ̀ ọ̀tá ìwọ́ ti sún sókè tán.
Ẹ fún wa lẹ́rìí, ẹ fún wa lẹ́rìí.
I'm coming.
So Dáúdà, ẹ já tẹ̀síwájú. Dáúdà.
Ẹ jẹ́ kí n bá Dáúdà.
Bá sọ̀rọ̀ tó bá jẹ́ Muslim ni.
Ẹ bá sọ̀rọ̀.
Èmi ò ń ṣe Muslim o.
S-boy ńkọ́? S-boy.
Kí lẹ wá ń wá lókè? Ẹ dákun, ẹ sọ̀rọ̀ kẹ bọ́lẹ̀ kẹ mú mùsùlùmí wá sókè. Ah, tí mo ti fẹ́, mo fẹ́ gbé yín lé yín nìyẹn fa. Ó yá, ó yá, ń gbọ́ yín.
Ẹ jẹ́ ẹ má gbé wọlé wa. Ẹ mọ ọ̀rọ̀ yìí náà, ṣàánú wa. Nǹkan tẹ́mi rí pẹ̀lú ọ̀rọ̀ yìí pé these people, Wọn ò really ní ọpọlọ. Bóyá máa sọ pé bóyá story book tó fún wọn tó kọ́ fi ń deceive wọn yẹn, òun ni ó ṣe kíní. And then afa tó ń sọ̀rọ̀ yìí sí gbogbo ẹ̀yin lẹ́fún látẹ̀sán, tó bá jẹ́ pé àwọn àáfàá lèèyàn join program ọ̀bọ ìwà yẹn, wọ́n ní anger issue, wọ́n á ti máa sọ̀rọ̀ anyhow bẹ́ẹ̀ bọ̀bọ́ yìí ṣe ń ṣe tẹ̀lé ń correct ẹ̀. So mi ṣọ́ọ̀bù yẹn àwọn òbí irun tí màá kọ́ sọ òun ni pé olúkálukú ló mọ inú ẹ̀. And then àwọn people yìí, they know what they are doing. To me, this guy that is talking, that is doing this, doing that, at the end of the day, ìlú tó wà, ó sì máa padà wá sí Nàìjíríà. Tó bá dẹ̀ padà wá sí Nàìjíríà tán, gbogbo ohun tó lọ ṣe ń bẹ̀ yẹn, nonsense ni. Gbogbo time tó yẹ kó fi lọ kọ́ vulcanizer tó fi sọ pé
Ah, wife organizer, ah, kí ló dé?
Yes, because
Time tó yẹ kó lọ kọ́ṣẹ́.
Gbogbo time yìí tó fi ń wé, gbogbo time tó ń waste ní ibi tó wà tó ní òun lọ ń ṣe course fún Sharia law, ó yẹ kó fi kọ́ iṣẹ́ ni, kó fi ní skills lọ́wọ́. But these people, they believe that nǹkan tí àwọn ń ṣe òun ló wà right.
Nígbà tó máa ń fẹ́ lifestyle ara rẹ̀ ló máa fẹ́ fi judge mi. So you think I don't have any other thing doing except me just studying about Islamic knowledge? So ẹ kọ̀ wọ́n pé okay o, nígbà tí mo ti ń kéwú yẹn sí o, I don't have any I don't have I don't have organizer tó
Tí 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 gbèjà tí gbèjà rẹ tó ni. Hello, hello, tí gbèjà rẹ tó, ṣé wọ́n lo tọwọ́ bọ̀ mí lẹ́nu tí mo gbèjà rẹ ni? Ẹ wà lára rẹ ń bẹ̀. Ó yá, s-boy, ẹ parí ọ̀rọ̀ yìí.
Ẹ má bínú, ẹ má bínú, bro, I'm so sorry. Ní ìmọ̀ bóyá báwọn bí ṣe ní anger issue, torí kò yé mi. Ẹ̀yin Muslim, ẹ ti ní anger issue jù. Ọ̀rọ̀ ni mo sọ, kò tí ì fàjà.
Ẹ ṣeun, bàbá S-boy, ẹ ṣeun, ẹ ṣeun, àdúpẹ́.
All right.
Yeah. So kí Dáúdà tó sọ̀rọ̀, ṣé Jen, ṣé mùsùlùmí ni yín? Tá a jẹ́ mùsùlùmí, màá la ẹ̀ tí ń parọ́ comment section látàárọ̀.
Mùsùlùmí ni mí.
Ẹ ká kùrì sí yìí.
Allahu la ilaha illa huwa al-qayyum la ta'khudhuhu sinatun wa la nawm. Lahu ma fi samawati wa ma fil ardi man dhal ladhi yashfa'u 'indahu illa bi'iznihi ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a wasi'a kursiyyuhu samawati wal arda wa la ya'uduhu hifdhuhuma wa huwa al-'aliyyul 'azim.
Gbogbo
Nǹkan wọ̀nyí, tó bá yẹ pé gbogbo nǹkan tí tó sọ òdodo ni. They reply, "Glory be, glory be to you. We have no knowledge except what you taught us." Ṣé ń gbọ́? Ó ní àwọn áńgẹ́lì wa ń dá Allah lóhùn pé a nímọ̀ nípa nǹkan wọ̀nyí àyàfi nǹkan tí Allah bá kọ́ wa. You are truly the all knowing, all wise. Ìwọ Allah nìkan ló mọ̀ jù ó, ló dẹ̀ gbọ́n jù. Allah said, ẹ máa gbọ́ o, ibi tó fàyìn lélẹ́yìí o. Allah said, "O Adam." Allah wá pé Adam àtàwọn áńgẹ́lì ò rí ìbéèrè yẹn dáhùn pé kò tí ì kó àwọn ní nǹkan yẹ o. Ẹ kí wọ́n justify ara wọn pé Allah ò kọ́ àwọn làwọn òfin mọ́. Allah wá pé Adam, "O Adam." Ìyẹn dá lóhùn, "Inform them of their names." Yá sọ fún wọn àwọn orúkọ wọn. Then Adam did. Allah said, "Did I not tell you that I know the secret of the heaven and the earth, and I know what you reveal and what you conceal?" So Allah wá sọ pé kó òun nímọ̀ nípa nǹkan tó wà ní ọ̀run àti ayé, nípa òun dẹ̀ mọ̀ nǹkan tó wà ní kọ̀kọ̀ tí and I know what you reveal, nǹkan tó ń fi hàn àti nǹkan tí wọ́n tó wà lọ́kàn wọn. In which Allah gẹ́gẹ́gẹ́gẹ́ ló kọ́ Adam o ní nǹkan tí Adam sọ. But níbi báyìí, Allah dá kí ní yẹrù mọ́ wọn lójú pé òun lòún nímọ̀ nípa nǹkan tí wọ́n mọ̀ tí Allah ò dẹ̀ tí ì kọ́ wọn. Now, àti wọ́n á sọ gbogbo nǹkan yẹn tán, wọ́n á ní verse yìí wá sọ̀kalẹ̀ pé, "And remember when we said to the angel," Muhammadu, ó yá rántí nígbà tá a sọ fún àwọn áńgẹ́lì, "prostrate before Adam." Àti wọ́n ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí tán, Allah wá pa àwọn áńgẹ́lì láṣẹ pé yá, ẹ dọ̀bálẹ̀ fún Ádámọ̀, ẹ dọ̀bálẹ̀ fún, ó nímọ̀ jù yín lọ. They all did. Gbogbo wọn dẹ̀ ṣe bẹ́ẹ̀. But Iblis, who refused and acted arrogantly. So Shaitan ìyẹ́ kọ̀, kò dọ̀bálẹ̀. Wọ́n sọ pé ó ń ṣe orí kunkun, becoming unfaithful, tó jẹ́ pé kò ó jẹ́ ní tí ò ní gbàgbọ́. So nínú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀
Allah ò dẹ̀ pé sí ọ̀rọ̀, Allah ò pé sọ̀rọ̀ yẹn o.
Allah Shaitan ò dẹ̀ sí lára àwọn áńgẹ́lì tí Allah pè. Pẹ̀lú tí ẹ̀ mi tí ẹ̀ ló verse yìí, bàbá sèmi kan fẹ́ lò ní verse, two previous verse yẹ. Mo fẹ́ kí kákan wòye sí àwọn náà lọ kàtà wá délé. So Quran 2 láti 30 dé 33 yẹ, àbí ẹ̀ẹ́dẹ̀ kàdé 34. So kẹ́ ẹ wò nǹkan tá Allah ṣe ń bẹ̀ yẹ. Ṣé Allah só nímọ̀? Ṣé àwọn áńgẹ́lì yẹn ni ò mọ̀ lóòótọ́ lóòótọ́, àbí Allah ò tí ì kọ́ wọn? Torí àwọn kọ́ ni wọ́n dára wọn. Nǹkan tí wọ́n bá dẹ̀ kọ́ yẹn nìyẹn máa ó kàn dàbí nísìn èèyàn kọ́ mi ní Chinese language, ó wá ń béèrè chinchin lọ́wọ́ mi. English tẹ́ kọ́ mi nìkan mo mọ̀. Ṣe understand? So ẹ wá bàbá akóráyè àwọn wá ẹ ti kọ́ wọn ní Chinese, ẹ wá ní kí mi àti wọn kájọ ṣe, ẹ wá ká wá ṣe question and answer. So.
So ẹ wá débi competition tán, ẹ wá ń béèrè ọ̀rọ̀ tẹ́ ti kọ́ akóráyé ti kọ́ wọn Chinese language, ẹ wá ń béèrè lọ́wọ́ tèmi kébè wá sọ chinchin. Ṣé ẹ̀kọ́ èmi ni tí mo fẹ́ sọ chinchin? Àwọn náà máa rí sọ náà. Ṣé ẹ rí sọ má sì yẹ fọ́ nìkan sí mi, mo kàn máa rẹ́rìn tí bá bá kàdé nígbà mi màá kàn rẹ́rìn pé lọ́dọ̀ọ̀dán.
Allah ló lójòrò àkọ́kọ́, olójòrò àkọ́kọ́ Allah ni. Òun ló kọ́kọ́ gbé òrìjó fún yàn kan tó wọnú exam hall. Ó ti kọ́kọ́ sọ nǹkan tó fẹ́, exam tó fẹ́ lọ fún wọn. Ó ti kọ́kọ́ sọ fẹ́ nìkan, ó wá lọ ń ṣe test fún wọn. Ẹnìkan wá fail, òun náà ló tún kọ́kọ́ blame àwọn tó fail.
Ẹ̀kọ́ ni ẹ̀kọ́ lọ́lọ́run kọ́ wọn bẹ́ẹ̀.
Ẹni tó fẹ́ mẹ́rin wá fún yín ti jábọ́ o. So bí a ìmọ̀ bóyá ẹ rí o, ẹni tó fẹ́ fún yín lẹ́rìí ti sá lọ o.
Ẹ̀kọ́ ẹ kò ẹ ẹ̀yin lẹ́yọ̀.
Ah, níbo sáà yọ yín, ṣáà tí ìyọ̀ ẹ̀yìn látẹ̀kan.
Mo ń bọ̀.
So ṣẹ́ẹ̀sì ní nǹkan tó fẹ́ béèrè lọ́wọ́ ẹni yìí torí kò eléyìí.
Ẹ mo fẹ́, ó ní bí nǹkan tèmi tiẹ̀ lọ.
Ó yá, ó yá.
Ẹ Mr. Kalani àbí ṣé Kàlá kan ni àbí ìgbà tí kí lẹ sọ sà?
Ní tẹ́ bá ti sọ náà ni mo ń gbọ́ yín.
Ìgbà tí ẹni Allah sọ pé kí Iblis kó kí Ṣàìtàn kó dọ̀bálẹ̀ fún Adam, àbí?
Kọ́ forí balẹ̀ fún.
Àbí?
Kọ́ dọ̀bálẹ̀.
Kó forí balẹ̀ fún, kò wá dáhùn. So ìyẹn túmọ̀ sí pé Allah nífẹ̀ẹ́ Adam èèyàn ju gbogbo àwọn angel màlẹ́kà tó kù lọ, àbí?
Ọlọ́run nífẹ̀ẹ́ ọmọ ènìyàn lápapọ̀ gan ni. Ọlọ́run ìfẹ́ ọmọ ènìyàn, Ọlọ́run nífẹ̀ẹ́ á tóbi gan.
Ó wà lọ́kàn Allah gan.
Ọmọ ènìyàn tóbi níwájú Ọlọ́run gan ni. Ọlọ́run fẹ́ràn ọmọ ènìyàn gan ni.
Níwájú Allah Níwájú Allah gan.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run nífẹ̀ẹ́ ọmọ ènìyàn gan ni.
Allah.
Assalamu alaikum warahmatullah.
Allah.
Alaikum salam.
Ẹ jọ̀ọ́, olúwa dá, ẹ jọ̀ọ́, ẹ mú
Yeah, brother Zuri kọ́ nìyẹn.
Náà.
Ẹ jọ̀ọ́, ẹ mute mic, ẹ jọ̀ọ́.
Àkọ́kọ́ náà, kí mú ti sọ̀rọ̀ àbí?
Ẹ mute mic, ẹ jọ̀ọ́. Ẹ má ti sọ̀rọ̀. Ó yá, brother Dirikọ Lenin.
Ẹ jẹ́ kí bọ́dà sọ̀rọ̀ náà.
Ah, ṣe bẹ́yìn lájọ ń sọ̀rọ̀ lọ. Ó máa ó máa dàpọ̀
Ẹ àwọn náà lópinion lẹ́yìn jẹ́ sọ̀rọ̀ sí everybody náà lọ́wọ́. Àwọn náà lọ́wọ́ táwọn fẹ́ sọ náà.
Zorko ní tó bá fẹ́ bọ́lẹ̀ tó bá fẹ́ bọ́lẹ̀ kó bọ́lẹ̀ ká lè ráwọn bá sọ̀rọ̀ ká lè gbẹ́nu mi sókè.
Ẹ ṣe ní kí n má sọ̀rọ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ṣe ní kí n má sọ̀rọ̀ nìyẹn. Ẹ tí ẹ tí ń yàn wá jẹ nìyẹn.
Ṣó ti yẹ? So tó bá fẹ́ bọ́lẹ̀ báyẹn kán yọ̀ǹda ẹ̀ pé tó ti sú ẹ.
Ẹ jẹ́ ká méjì jọ wà ń bẹ̀. Ẹ ibi táwọn ò bá mọ̀ kémi back wọn up. Ibi tí ẹ jẹ́ ká jọ wà.
Ṣé mò ń bọ̀ ṣẹ́yìn méjèèjì ṣé mò ń bọ̀ bàbá Kùráyè.
It's just like a conference.
Gbogbo ẹgbẹ́ ìgbàjẹ́jọ́ ń tákò èmi nìkan.
Bàbá mi.
Ẹ máa béèrè béèrè yín lọ.
Ẹ̀yin nìkan mo fẹ́ bá sọ̀rọ̀ for now, tí n bá nídìí wọn máa máa
Ẹ̀hẹ́, bóyá bọ́dà
So ẹni ẹni ẹ gbọ́ ẹ olúwa gà ẹ̀yẹn mute, ó yá, ẹ béèrè béèrè yín lọ.
sọ fún wọn. So ìgbà tí Allah, ṣebí Allah náà ló dá wọn Júù, àbí? Ẹ àáfàá oníṣàríà.
Allah náà.
Allah ló dá wọn Júù, òun ló dá wọn Júù.
Allah is the creator of all humanity.
Ẹ ṣe bóun ló dá wọn Júù àti àwọn Christian yẹn?
Gbogbo ọmọ ènìyàn lápapọ̀, gbogbo wọn tó ti jẹ́ ọmọ ènìyàn, Ọlọ́run náà ló dá gbogbo wa.
So ìgbà tí ó jẹ́ pé Allah ló dá wọn, kí ló dé tó jẹ́ pé ìgbà tí bó ṣe nífẹ̀ẹ́ ọmọnìyàn tó, ìgbà tí Muhammed àti Muslim, Christian àtàwọn Júù jọ ń jà, kí ló dé tó jẹ́ pé Muhammed nìkan ló wá ń sọ bó ṣe máa gé àwọn tó kù lórí, gé àwọn tó kù lọ́rùn? Ó dẹ̀ ní agbára kó fáyà kún, kò dẹ̀ lè parí ìjà láàrin àwọn méjì, láàrin gbogbo wọn. Kó fagbára kó fáyà kún parí ìjà yẹn, kí ló dé tó sọ fún wọn pé kí wọ́n gé àwọn tó kù lórí, gé wọn lọ́rùn? Ẹ́?
Ọ̀pọ̀lọpọ̀ history ló ti wá síwájú ọ̀rọ̀ tẹ̀yìn sọ. Ọ̀pọ̀lọpọ̀ history ló ti wá tó kí ni kí síwájú Islam, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sìn ló ti jáde. Ṣé ń gbọ́? So nísìn Ọlọ́run dé wa, Ọlọ́run tó máa ń wà wà nábì kọ̀ọ̀kan wá lásìkò kọ̀ọ̀kan ni. Ṣé ń gbọ́ mi?
Ẹ tún ti ẹ tún ti ń lọ bòmíì.
Ọlọ́run máa ń wà nábì kọ̀ọ̀kan wá lásìkò kọ̀ọ̀kan.
Ẹ tún ti ń lọ bòmíì. Tẹ bá bímọ méjì, ṣé tẹ bá ẹ ní sùúrù, tẹ bá bímọ méjì bẹ́ẹ̀ ṣe wà yìí, ṣé tẹ bá bímọ méjì táwọn méjèèjì bá ń jà, ẹ máa
Ibi kan náà ń lọ,
Bàbá bàbá mi, ẹ jẹ́ kí àáfàá yìí mọ̀ pé Ọlọ́run yàtọ̀ sí àlá náà.
kọ́ kan bó ṣe pa kejì?
Ṣìgìdì ọlọ́wọ́ ọ̀tún méjì làlá.
Mo ti ń sọ fún wọn látàárọ̀.
Ẹ dẹ̀ ń pọ̀ Ọlọ́run, ẹ pọ̀ Ọlọ́run, ẹ pọ̀ Ọlọ́run. Àwọn ẹlẹ́bọ ló lọ Ọlọ́run. Allah ní tìyín, Allah wákúbárú lẹ̀ ń ṣe. Ah, ṣẹṣẹ Ọlọ́run wákúbárú ni.
Mo ti ń sọ fún wọn látàárọ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe wà yìí, tí àwọn ọmọ yín méjì bá ń jà, ẹ máa kọ́ kan bó ṣe máa bẹ́ orí kejì tẹ bá jẹ́ bàbá wọn?
Ẹ jẹ́ ẹ gbọ́, a lè lo example tẹ̀yìn mú wáyẹ̀ fún ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀.
Àní ok, ó dáa, táwọn ọmọ yín méjì bá ń jà, kí lẹ máa ṣe?
A lè lo example tẹ̀ mú wáyẹ̀.
Àní táwọn ọmọ yín méjì bá ń jà, kí lẹ máa ṣe as their father?
Nǹkan tí mo fẹ́ ṣe ò matter, kò tó example nǹkan tí mo máa ṣe ò lè justify nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
No, ẹ̀yin ẹ tiẹ̀ sọ gẹ́gẹ́ bí èèyàn, kí lẹ̀yin máa ṣe?
Ìyẹn máa lọ́gbọ́n àgbà ní láti fi tún àárín wọn ṣe, ìyẹn ọ̀tọ̀, ṣùgbọ́n ọgbọ́n àgbà yẹn kò wá lè lọ ní.
Allah ò lọ́gbọ́n àgbà ni, Allah ò lọ́gbọ́n àgbà ni nǹkan tẹ̀ ń sọ yẹn.
Ọkọ̀ yẹn Ọkọ̀ yẹn ò lè lọ bíbá tó kí Ọlọ́run fún wa làákàyè.
Ọlọ́run Allah ló fún yín làákàyè, kì í ṣe Ọlọ́run.
Náà Allah fún wa làákàyè.
Ẹ ṣé Allah wà lọ́gbọ́n àgbà?
Ẹ jẹ́ kí
Sẹ́yìn gbọ́njú Allah lọ lẹ́ ń sọ fún mi.
Ó dẹ̀ ní nǹkan tá à ń pè ní gbàgbọ́. Ó dẹ̀ gbogbo nǹkan tẹ̀sán yẹn, tá a bá ní ká máa àwọn answer tẹ́ ń béèrè yẹn, tá a bá fẹ́ dáhùn àwọn answer yẹn, a máa ní láti go deep, so ẹ̀yin mọ́ máa lè farabalẹ̀ ọ̀dà àtẹ̀yìn kan bá padà ọ̀dà sáà gan.
Àní Ibo lẹ ń go? Simple illustration, the simplest illustration mo lò fún yín. Ibo lẹ ń go deep lọ? Kí lẹ ń wá kiri?
Tẹ bá fẹ́ go deep, ó yẹ ẹ gba Quran verse yìí, ẹ lọ gbé jáde, ẹni kẹ́ ms bàbá gbé jáde fún yín.
Ṣé máa
Quran 17 verse 110.
Ẹ̀yin ẹ ní sùúrù náà, kí ló ṣẹlẹ̀ ní Quran 17 verse 1
Papọ̀ báyẹn, Quran 17 verse 110 nípa ìyapa ẹnu torí nípa Ọlọ́run àti Allah, ẹ lọ síbẹ̀.
Ẹ̀yin Nǹkan tí mò ń bi wọn ò lọ pa ọ pẹ̀lú ìyapa ẹnu àbí ìyapa kankan.
Ó lọ Ó lọ síbẹ̀, ẹ kà, ẹ fi lè rí clarification fúnra yín.
Pé ìyapa kí ni? Ìyapa kí ni?
Ẹ kọ́kọ́ lọ kà ẹ náà, ẹ lọ ka yà ẹ̀kẹ́ mọ̀ túmọ̀ ẹ̀.
Nígbà tí
Tẹ bá mọ̀ túmọ̀ ẹ̀, kẹ́ wá sọ, kẹ́ wá no ìtumọ̀ ẹ̀
Ìyapa kí ni? Nígbà tí kí ni ṣe kí ni?
Àwọn ní Ọlọ́run ní Allah, Sister Mulikat.
Kì í ṣe ọ̀rọ̀ Ọlọ́run, kì í ṣe ọ̀rọ̀ Ọlọ́run ni Allah kọ́ la kọ́kọ́ ń sọ báyìí. Àní ṣé ńgbà tí iṣẹ́ ọwọ́ Allah méjì ń jà, ó ń instruct kan bó ṣe máa bẹ́ ìkejì lórí. Mo wá ń béèrè lọ́wọ́ wọn sì pé gẹ́gẹ́ bí èèyàn táwọn jẹ́, ṣé wọ́n lè gbà kí wọ́n lè máa instruct ọmọ wọn kan kó máa bẹ́ kejì lórí nítorí pọ́n jọ ń jà?
Ẹ má bínú.
Question mi nìyẹn, mi ò sọ̀rọ̀ ìyapa àbí.
Ṣé ẹ believe nínú Quran? Ṣé ẹ believe nínú Quran?
Ah, mi ò believe nínú anything. So mo kàn ka Quran bí
Tẹ́ ẹ bá believe nínú ẹ, ẹni tó bá fẹ́ pa yín, ẹni tó bá fẹ́ pa yín, àbí ẹni tó bá jí nǹkan yín gbé tó dẹ̀ pa yín, kí lẹ̀yin máa ṣe fún láti fi defend ara yín?
Àmọ́ defend ara mi láì ṣe pé Allah need láti sọ fún mi kí n defend ara mi. Self defence ni wọ́n ń pè.
So nǹkan Ọlọ́run kọ́ wa ní ọgbọ́n ni. Ọlọ́run ti sọ fún wa pé Quran Ọlọ́run náà ní kẹ́ ẹ kọ́kọ́ lọ, ẹni kẹ́ ms bàbá kan ẹ̀pìn yín, ẹni kan máa ń gbé Quran 17 verse 110 jáde.
Allah ni Allah. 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 Ẹ ní sùúrù. Allah ni ó dá ẹgbọ́n lọ́n tóbi, ẹgbọ́n lọ́n tóbi. Ẹgbọ́n lọ́n tóbi.
Títóbi ni fún Ọlọ́run, ògo ni fún Ọlọ́run.
Ok.
Ó náà mo ti gbé
Ẹ jọ Ẹ jọ, bóyá brọ́dà mi rò pé eré là ń ṣe ń bí báyìí.
Ó ti yé mi.
A ṣeré ń bí ìbàdàn tó yẹ la ṣe mú Quran verse
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ jọ, mo ń bọ̀. Ta ló gba Kùránì wá?
Quran.
Ta la fi Kùránì rán?
Prophet Muhammad sallallahu alayhi wa sallam.
Èdè wo ló sọ? Èdè wo ló sọ?
Tẹ bá fẹ́ mọ èdè tó sọ, ẹ lọ sí Quran 18 verse 110, ká gbé jáde ńbẹ̀.
Mo lè dè wo, mo ń bí ní ìbéèrè tí màá fẹ́ méde tó sọ. Ẹ jọ, ṣé ìbéèrè yẹn ṣe ó le tó bẹ́ẹ̀ ni? Mo ń béèrè pé dè wo ló sọ,
Ó náà ni mo èmi náà fẹ́ dá yín lò pẹ̀lú nǹkan tí mo Ẹ lọ Quran 18 verse 110, ẹ lọ síbẹ̀.
èmi lọ́nu Kùránì ẹ ṣe serious báyìí.
Tẹ bá wá Quran 14.
Ẹ ó yá, gbé jáde fúnra rẹ̀. Gbé jáde fúnra rẹ̀. Ṣó kí ló mean? Mo ń bí ẹ léèrè pé èdè wo ló sọ, sọ pé kémi lọ́nu gbé jáde.
Ètò láyé gbogbo àlẹ́ máa dá sí rọ Gbogbo àlẹ́ máa ètò láyé, gbogbo àlẹ́ máa dá sí rọ. Quran ló ń sọ̀rọ̀.
No Na nonsense ló ń sọ now. Èdè wo lè yan sọ pé kémi lọ́nu Kùránì kan? Ah, ó fẹ́ sọ pé òun mọ language tá ànábì sọ ni. Ah, ọ̀dà ayé ti wá le tó kó máa Kó máa rán mi sínú Kùránì.
Ẹ ẹ ṣe ẹ ṣe sùúrù náà. Ẹ ṣe sùúrù náà. Ẹ ṣe sùúrù.
Gbogbo ìgbà gbogbo ìgbà lẹ́ máa dá sí rọ. Ẹni tí ò bá dẹ̀ mọ̀ nǹkan ló máa ń ṣe bẹ́ẹ̀.
Ẹ ṣe sùúrù. Olúwàgà, Olúwàgà, ṣe sùúrù. Kùránì tí máìkì ẹ tí máìkì ẹ tí máìkì ẹ tí wọ́n pè ẹ́.
Ìwọ fún rárá, ó yẹ ká máa lọ.
You understand?
Ṣé kí ló rò pa ṣó rò pé là ń ṣe ń bèrè?
So now, kí ni Olúwàgà, ṣí máìkì ẹ padà.
Ó ṣe ms bàbá.
Now hold on.
Mo ń gbọ́ mo
Ìbéèrè wo náà bí ẹ gangan gangan?
Wọ́n ní èdè wo lọ́lọ́run fi rán ànábì Mùsẹ̀?
Wọ́n sọ pé Hold on.
Adẹ̀ ní Arabic ni.
Ṣé ó ti dá kò sí? Wọ́n sọ pé lọ́hùn. Wọ́n ní èdè wo ni Allah àbí kí bá lè sọ ètò láyé?
Ní èdè wo lànàbì sọ ni mo bì dẹ́wà ó ń sọ pé kémi lọ́nu Kùránì kí n lọ méjì tó.
So èdè wo ni wọ́n sọ?
Arabic ni.
Arabic. So that is the answer. Tó bá fẹ́ jẹ́ ká open Quran verse, bóyá answer yẹn wà níbi ibi a máa open ẹ̀, but tí o bá ti sí níbi a máa jà. So that is it. Tó bá béèrè simple question, then you answer. Tó bá pè tó bá inú Quran bá ní màá gbé wá. So ẹ tẹ̀síwájú.
So nígbà tó jẹ́ pé Arab lágbáwá ni ànábì sọ, báwo ni Allah lọ́hùn yẹn ṣe dọ́lọ́hùn bí báyìí?
Bó ṣe dọ́lọ́run ni pé ẹ lọ sí Quran 14 verse 1 verse 4, mo lè ká fún yín o.
Ẹ gbé mi lọ bí screen. Hello, ẹ má worry, máa tẹ́ ẹ lọ́rùn lẹ́nu. Ẹ gbé mi lọ bí screen.
Èmi náà máa tẹ́ yín lọ́rùn. Ó kàn yẹ pé ẹ̀yin náà lè máa sá lọ at last.
Quran kí
Quran 14 verse verse 4.
má má wà Má sọ̀rọ̀ ranu o. Mo mọ tó ń ṣe o.
Ètò láyé.
Kí ni wọ́n sá lọ tá má jẹ́ wọ Quran kí ni?
Quran 14 verse 1 verse 4, Suratul Ibrahim.
Quran 14 verse 4 àbí?
Yes. Wà má anzalna min rasuli.
Suratu Ibrahim. Ní sùúrù, jáde bẹ́ẹ̀ ṣe bóun ni ó yá, ó yá kánà.
Wà má anzalna min rasuli illa bilisani qaumihi liyubayyina lahum.
Fayuzillahu man yasha'u wa yahdi man yasha'u wa huwa al-azizul hakim. Ọlọ́run ní kò sí òjíṣẹ́ kan tí a rán níṣẹ́ àyàfi kí ó jẹ pẹ̀lú èdè àwọn ènìyàn rẹ̀ kí ó lè ṣàlàyé fún wọn.
Ọlọ́run kọ́ ló ẹ tún tú, Ọlọ́run kọ́ ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ọlọ́run ni. Tẹ́ bá fẹ́ mọ̀ pé Ọlọ́run ni, ẹ lọ Quran 17 verse 110 tó dá yín padà síbẹ̀.
Hello.
Ètò láyé.
Hello, hello, ẹ mú bọ̀.
Ètò láyé. Ètò láyé.
Ẹ jọ kí mú àṣẹ.
Ẹ ó ti ń darúkọ Quran verse yẹn látẹ̀kan. Ẹ jẹ́ kí n sáré yà tẹ́nì sí Quran verse yẹn. Mò ń bọ̀, ètò láyé, má bínú, ẹ máa padà nísìn. Quran verse wo ló pé?
Quran 17 verse 110, Suratu Al-Isra.
Ọmọ Kùránì yìí, ṣé Yorùbá ṣáà ní ẹ ṣá? Cause Time
Tí Múlíkà, ẹ ṣe sùúrù. tó bá
Kò tí kò sẹ́nìtì.
time Hold on, hold on, mi ì bá ẹ sọ̀rọ̀, mi ì bá ẹ sọ̀rọ̀.
dá yín lò. Ẹ ṣe sùúrù àti
Àfáà tá à ń bá sọ̀rọ̀ látàárọ̀, ṣebí Yorùbá lẹ́yìn?
Bẹ́ẹ̀ ni o, ọmọ Yorùbá ni mí.
Ok, alhamdulilayi, cause a lè máa waste àdúró time yẹn fọmọ Fúlàní, kò sí wàhálà, ara léwájà náà ni.
So now Quran 17 verse 110.
Naam.
All right. Ó yá, kà á.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل ادعوا الله أو ادعوا الرحمن أيا من تعبدوا فله الأسماء الحسنى فله الأسماء الحسنى ولن تجهر بصلاتك ولا تخافت بها وابتغ بين ذلك سبيلا. Ní orúkọ náà lẹ́jọ́ káyọ̀ àṣàkẹ́ ọ̀run Ọlọ́run ní.
Ẹ ẹ ẹ ẹ calm down. English yẹn wà níbi.
Ó yá, Read in English, no problem.
Ṣe sùúrù. Ṣe sùúrù jọ. Tó bá ti ń kà á, rárá, máa tu wẹ́rẹ́wẹ́rẹ́ jọ. Allah ló wà níbi bẹ̀. English yẹn gan kọ síbẹ̀, so bá wa tú bó ṣe wà bẹ́ẹ̀ jọ.
Bàbá Délékè mi láìkó ohun àfáà yìí o.
Kó ṣàtú bó ṣe fẹ́ tó fẹ́ gbọ́ point tó Ó yá.
Múlíkà, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Tẹ bá wá Nàìjíríà, máa ríra. Tẹ bá dẹ̀ wá Nàìjíríà, tí máa wá UK náà, máa ríra.
Ó yá.
Ẹ wo fóònù yín, Mílíkà, àǹtí Mílíkà kọ́ ló ń sọ̀rọ̀, Big Joes ló ń sọ̀rọ̀.
Ok, Big Joes náà. Ó ní sọ pé ẹ pè ní Allah tàbí kí ẹ pè ní ọba àjọkẹ́ ayé. Who will believe that?
Kò sí Hold on. Kò sí nǹkan tó wà ń bẹ̀ yẹ, kò sí king níbi bẹ̀. Ṣe ti understand? Nǹkan tó bá wà ń bẹ̀ ní kẹ́ bá wa tú ẹjọ́. Àwa náà lọ sí school.
When they say most compassionate, ta lẹ́yìn believe wípé ó jẹ́ most compassionate?
Kì í ṣe believe. Ìtumọ̀ nǹkan tó wà ń bẹ̀ ní kẹ́ tú.
Tó jẹ́ pé ìkẹ́tẹ̀ rí.
Ṣé a máa ní láti drop yín tó bá fẹ́ máa ṣe wọ́nran wọ̀nran? Nǹkan tó bá wà ń bẹ̀ ní kẹ́ tú. Tó bá ní pé most compassionate, English ni aláàánú. Aláàánú jùlọ ló ń jẹ́ most compassionate.
Now, ó dáa. Okay, say, O prophet, Allah.
It's just like kò í ṣe orúkọ, characteristics ní gbogbo kìíní.
Oh yeah, let's go on. Let's go ahead.
Yeah, go ahead.
In order not to be distracted, okay? Only so say, O prophet, call upon Allah or call upon the most compassionate. Whichever you call, he has the most beautiful names. Do not recite your prayer too loudly, silently, but seek a way in between. That is, call upon Allah. Ẹ pè Ọlọ́run ọba Allah. Call upon the most compassionate.
Kò sí Ọlọ́run níbi bẹ̀. Orúkọ yẹn dájú lọ́tọ̀.
Ó yá, Ẹ pè Allah náà, ẹ pè Allah. Ẹ pè ní kíni? Aláàánú. Tá a mọ̀ pé kíni ìkẹ́tẹ̀ ń rí ibi tẹ́ ẹ wà yẹn.
Ẹ àárín yín ṣẹ́ nǹkan tó bá wà bẹ́ẹ̀ ní kẹ́ ẹ tú.
Okay, whichever you call it, gbogbo nǹkan tẹ́ bá pè, he has the most beautiful name. Òun ló ní Allah, òun ló ní Olódùmarè, òun ló ní Gẹ̀ẹ́sù, òun ló ní Ọ̀bángíjì.
Àwẹ̀ olúwàgà yìí wá iṣẹ́ ẹ̀dọ̀ yìí fún ni.
Now.
Nǹkan tó bá wà bẹ́ẹ̀ ní kẹ́ ẹ tú. Ṣẹ́rí, èmi máa fẹ́ tẹ́yẹ̀ lọ́rùn. Nǹkan tó bá pè nǹkan beautiful name, gbogbo alámọ̀túnmẹ̀. So nǹkan tó bá jẹ́ ní kẹ́ ẹ pè é.
Aṣẹ̀dá adẹ́dà. Ó yá, aṣẹ̀dá adẹ́dà. Mo ṣàfẹ́ pè ní beautiful name.
No, no, kì í ṣe aṣẹ́, kò ní orúkọ òsì níbi bẹ̀yẹ. Ó ní orúkọ tó bá dára jù, a máa drop yín o.
Ẹ ti ń threat mi, kò sí problem. Mo wà pẹ̀lú yín.
Bóyá kẹ́ sọ̀kalẹ̀ fúnra yín tẹ́ bá ti mọ̀ pé ẹ ṣe tán.
No, ó yá, mo ń kọ́ ẹ̀kọ́, mo wà pẹ̀lú yín.
Ẹ tún gbé láti whichever you call, he has, kẹ́ ẹ tú bó ṣe yẹ kẹ́ ẹ tú.
Whichever you call, he has the most beautiful names. And that is all.
So tó bá wá pé beautiful name, orúkọ tó dára jù, àbí?
Yes.
Ṣé ṣèitán, tá bá pe Allah ní ṣàìtàn, ṣé orúkọ yẹn dára?
A lè pe Allah ní ṣàìtàn. 'Cause mo sì máa lọ sí aspect yẹn, mo fẹ́
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. So nǹkan tí ò bá ti dáa, a lè fi pe Allah.
Naam. Ṣètọ́n, ó hàn pé èṣù ni, ọ̀tá tó fojú hàn ni. Ah, it was
Àlàyé gá àlàyé yìí, calm down. Ṣàìtàn ò kì í ṣèṣù. Nǹkan tí mo bá bí yín ni ṣé Kò sí nǹkan tó wọn.
Èṣù ni. Ẹ padà sínú Quran. Èṣù ni.
Ẹ ṣe sùúrù, àlàyé yìí. Allah ò kì í ṣọlọ́run, ṣàìtàn ò kì í ṣèṣù. Tẹ́ bá ti mọ̀ pé ẹ fẹ́ comprehend verse yìí, torí verse yìí tó máa tó àṣírí nǹkan tó pọ̀, bóyá kẹ́ drop nísìn.
Alẹ́, jẹ́ ká continue. Ẹ má ní ká
Ṣàìtàn ẹ ṣe sùúrù. Ṣàìtàn is ṣàìtàn. Nǹkan tí mo bí yín léèrè báyìí ni pé ó ní whichever name you call, he has the most beautiful name. Ó lórúkọ kórúkọ tó bá wù kẹ́ ẹ pé o, Allah ló lórúkọ tó dára jù. Mo wá bí yín léèrè pé tá a bá sọ pé ṣàìtàn yẹ níbi ibẹ̀ yẹ, tá a pe Allah ní ṣàìtàn, ṣé a lè kà mára orúkọ ẹ̀ tó lórúkọ tó bá wà lórúkọ tó bá ti wà ká pè, ṣá lè pè é?
Now, is Shaitan a beautiful names?
Ṣá lè, ok, ṣé a lè pè é àbá lè pè é ni mo béèrè.
A lè pè é.
Tí máa sọ pé olórí burúkú, ṣá lè pè láàlá àbá lè pè é?
A lè pè é. A lè pè é.
Alright, tá a bá wá pé ok, ẹ jẹ́ kí n gbórúkọ kan wá.
So orúkọ eléyìí nǹkan?
Almudil.
Kí ni ìtumọ̀ ẹ̀?
Almudil. Ẹ̀yin náà lè máa tu, ẹ̀yin lẹ gbé jáde, yìí mọ̀.
Ètò láyé.
Bó o mọ túmọ̀ Muzilu.
Mi mọ̀ o.
So, bọ̀ ṣáà lè pa Allah lórúkọ, ṣáà lè pe Allah lórúkọ yìí?
Kí lẹ wí sà? Orúkọ ẹ̀ náà ni nínú orúkọ ẹ̀ láàánú.
Ṣáà lè pè é?
Nínú orúkọ Allah ní sẹ́.
Bẹ́ẹ̀ ni mo mọ̀, mo wá ń bi léèrè, ṣáà lè pè é lórúkọ yìí?
A ní ẹ tu mọ́.
Ah, ládùúgbò kí ó tẹ kàdísì ẹ̀bẹ́lẹ̀.
Ní ìkéwù, ṣé mi lọ lé kéwù ní ìlọ lé kéwù?
Ó mọ Ó mọ yọ.
Ìyá.
Ẹ tu ètò láyé, ẹ tu.
ẹ máa Tí o bá ti lè tú, ó yá kó o sọ̀kalẹ̀, àbí ẹ jẹ́ kí Kúránì bá tú, ìwọ mute náà.
Ó yẹ.
Kúránì, ìwọ mute. Kúránì, beautiful name la fẹ́ pe Allah báyìí. Mo dẹ̀ ti gbórúkọ kan wá fún Allah lára orúkọ Allah tó jẹ́ beautiful name. So ẹ tú eléyìí, Kúránì.
Ok, Alimuzilu.
Ó yá.
Gbogbo ẹ̀ dákẹ́ lọ́ọ́lọ́.
Ẹ tú.
Mo bọ̀.
Ó dàbí nǹkan.
Èmi.
Àgàdé, mute mic tiẹ̀ náà jọ. Ẹ̀yin ṣe rò pé ẹ̀yin ṣe rò pé ẹgbọ́n ni ẹ̀yin tó bá ń bá yín fà ni bó ṣe ń dárúkọ. Mo rò pé topic mo fẹ́ dìídì treat topic yìí lọ́tọ̀ ni bálá ṣe jẹ́ ṣàìtàn. So bọ̀ mi mọ̀ pé alẹ́ ló máa tètè yá, bó a sì máa treat ẹ̀ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. So ẹ̀ṣẹ́ yìí náà mọ̀ túmọ̀ ẹ̀ ní 3 years in Saudi Arabia.
Come bí kí mo mọ bí màá put owó, mo mọ bí màá di orúkọ yẹn, àwọn kan máa tẹ́ pé àti tu sí normal èdè, ó máa ń lọ díẹ̀ báyìí.
Ẹ tú ká tiẹ̀ kọ́kọ́ gbọ́ ná. Báwo lẹ́yìn ẹ̀ kàn tú ìbẹ́ẹ̀ torí pé orúkọ Allah tó dára jù ni.
Ẹ jẹ́ wo definition tí mo lè lò fún náà.
Ó yá, ó yá, ó yá. Ẹni tó ti wà tó ti Saudi ló wà fún 3 years báyìí o.
Ẹni tó bá jẹ́ pé bandit ló lọ kọsẹ̀.
Bọ̀ tẹ́ bá fẹ́ pe Allah lọ́lọ́run, ẹ máa sáré máa pè é fìrì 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 fìrì. Ah, kànáni tó yẹ kẹ́ ẹ tú easily, ẹ wá ẹsẹ̀ wá sọ pé àfa kànáni.
The humiliator, the humiliator.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Kí ni Yorùbá humiliator?
Ẹ lọ sáṣẹ, mi ò mọ Yorùbá, ẹ lọ sáṣẹ sí Yorùbá.
Kí ni mo ń bọ̀, kí ni ìdàkejì rọ̀fíhùn? Kí ni rọ̀fíhùn? Kí ni rọ̀fíhùn dúrúkọ ní?
So lẹ́nu kan ṣá, ẹni Allah, ẹni tí máa ń yẹ̀yẹ́ àbí ẹni tí máa ń dójú tìyàn.
Afiniṣẹ̀sín.
So Afiniṣẹ̀sín.
Afiniṣẹ̀sín.
Ṣé orúkọ tó dáa lélẹ́yìí kẹ́tọ́ kọ́ máa pè yẹn ní afini tí máa wá afiniṣẹ̀sín lálá ní ìsìn báyìí, ẹ máa sọ pé kò sí orúkọ tó dáa, but lára orúkọ Allah ló wà, afiniṣẹ̀sín làlá.
Afiniṣẹ̀sín.
Ṣàìtàn, tó bá dẹ̀ béèrè lọ́wọ́ yín pé ní nǹkan tí ṣàìtàn máa ń ṣe, ẹ máa ní pé ṣàìtàn náà máa ń fi yàn ṣẹ̀sín. So Allah àti ṣàìtàn afiniṣẹ̀sín ni. So bóyá kólúwa gáàyè kó sọ̀kalẹ̀, kò sódà bẹ́ẹ̀ ni pé wọ́n kàn fẹ́ bá ṣàṣírí tí
Káfídù náà wà ń bẹ o.
Àní bí orúkọ bíi mẹ́fà mo fẹ́ kó wá. So bí ìdùnnú yẹn ṣe ń ṣe káàkiri, ẹ lọ sí Quran 79 10.
Tó bá tọ́ bá ọ̀pọ̀ Ọlọ́run ní àfihàn, ó ń fi àwọn tí yẹ̀yẹ́ wọn sí olófin ṣẹ̀sìn.
Àwọn wọlé fi ń ṣẹ̀sìn.
Láwọn pé Ọlọ́run wípé Ọlọ́run fi hàn ṣẹ̀sìn àwọn tí àwọn.
Kì í ṣe Ọlọ́run.
Bàbá mi Adélékè.
Calm down, calm down.
Bàbá mi Adélékè, kàdáni, kàdáni, ẹ jẹ́ kí n sọ kankan fún yín. Ó dá, ẹ jẹ́ ọ ní kẹ́ máa múnú orúkọ Allah kẹ́ máa jẹ́. Ó dá, ẹ̀yin náà ṣe lè máa jẹ́ àfinisẹ̀sìn.
Abdul afiniṣẹ̀sín.
Abdul àfinisẹ̀sìn.
Ẹ sáà máa ń jẹ́ Abdulrahman, a máa ń jẹ́ Abdul Koyum, gbogbo ẹ̀ ṣe lè máa pè yín ní Abdul afiniṣẹ̀sín, because this is a beautiful name according to Quran 17 verse one 10 tó pò ní ẹ̀kan ò mọ̀ táwa dẹ̀ máa tún kọ́.
Gbogbo orúkọ Allah ló dẹ̀ dá. Ẹ̀nà gbogbo orúkọ Allah ló dẹ̀ dá.
Àfi ìtumọ̀
Ẹrú àfẹniṣẹ̀sín.
Àfiniṣẹ̀sín tó ń sọ́mẹ̀ kò
Ṣé ẹ lè ẹ kàn dáhùn? Ṣé ẹ máa gbọ́, àyè wà láti jẹ́ Abdulrahman wà nínú orúkọ Allah, alẹ́sílókè yẹn náà, Rahim wà níbi ibẹ̀. Ṣe understand? Mo wá ń bi yín léèrè ní ìsìn pé Abdulrahman wà, Abdulmudahidi náà a lè máa pè ẹ̀yin ní pé ẹrú afiniṣẹ̀sín.
Abdulmuzil, a máa tún orúkọ yín sọ, Abdulmuzil, ẹrú afiniṣẹ̀sín.
Ẹ̀ náà wọ́n fà wọ́ àwọn ẹni tó deserve ẹ̀sìn yẹn ló ń fi ṣe. So Gbà orúkọ ni sọ wọ́n gbúdọ̀ lọ́n ká bẹ́ẹ̀.
Àwọn wo?
Sẹ́yìn ṣé ká máa pè yín náà lórúkọ yìí báyìí, orúkọ tó dùn náà ni.
Ó dùn náà, ó dẹ̀ fine.
So almost almost 99 name of Allah ni wọ́n máa ń sọ.
Orúkọ yẹn dẹ̀
Àlè bọ́lọ̀ jẹ́ àwọn kọ̀ọ̀kan dà tó pa lè bọ́lọ̀ jẹ́.
Irú eléyìí báyìí ṣe ẹ lè bá Allah jẹ?
Mo understand àkọ́tẹ́ mi bẹ́ẹ̀.
Ṣé irú eléyìí báyìí ṣe lè bá Allah jẹ lè?
Àwọn kọ̀ọ̀kan àtẹ pé kí ni a lè bá jẹ́ àwọn kọ̀ọ̀kan dà tó ṣe
Ṣé ẹ lè bá Allah jẹ eléyìí?
Àwọn mùsùlùmí tó bá ti ń sọ̀rọ̀ láwùjọ, wọ́n máa ní gbogbo orúkọ tó dáa jù Allah ló ní. So wọ́n dẹ̀ lè gbogbo orúkọ Allah là ń bá jẹ́ orúkọ yà.
Ẹ ní di therapy, kẹ́ lọ sí ìlú kan, kẹ́ lọ ṣe fàájì ọ̀sẹ̀ kan pẹ̀lú àwọn ọkọ̀ tó ti lọ́tẹ̀ tútù yìí.
Ah, mo fẹ́ Mo fẹ́ dìídì treat pé Allah ṣàìtàn ni
Ẹ ní di holiday.
Balẹ̀ ṣáájú.
Pẹ̀lú mute ṣì mute náà, ká gbé àfa gidi wọlé jọ. Mo fẹ́ farajọ́ kan treat pé ṣàìtàn làlá ni, so mo wá ń pile àwọn evidence yẹn jọ. So bọ̀ mi mọ̀ pé àfa àti eléyìí tí ó tiẹ̀ mọ̀ kankan ní òkọ̀kọ́.
Kò mọ̀ kankan.
Allah ló ní beautiful name, gbogbo orúkọ beauty, ṣé lè wá beautiful? Ẹ máa
Ah, ó beautiful, ó beautiful o.
Ẹ tẹ̀síwájú jàre.
Allah fi wọ́n ṣẹ̀sín kiri náà ni.
Lójú tiwọn.
Ó fi wọ́n ṣẹ̀sín náà ni. Jẹ́ ẹ̀ẹ́dẹ́sìn tó ti ń ṣẹlẹ̀ bíbá ẹ̀ látàárọ̀ ni. Ṣé ẹ lè jẹ́ orúkọ yẹn Kànáni? Ṣé ẹ lè jẹ́ orúkọ yẹn àfa Kànáni? Ṣé ẹ lè jẹ́ orúkọ yẹn ẹ̀dá wọn ni?
Ó lè jẹ́, ó lè jẹ́, ó lè jẹ́.
Ẹ́.
Ó lè jẹ́.
Orúkọ Ọlọ́run ni, so kò sí problem bẹ́ẹ̀.
Orúkọ Allah a ní ẹ mọ̀ dárúkọ Ọlọ́run mọ́.
Ọlọ́run bá wò wọ́n ṣépè fún yín.
Kò sóhùn láti ẹ mo lè jẹ́ orúkọ Allah ni.
Ọlọ́run táwa ò sínú àfinisẹ̀sìn. Ọlọ́run táwa mọ̀ tán sọ fún wa ò sínú àfinisẹ̀sìn.
Ibi tẹ́yìn tu tẹ́yìn dé tu
Allah ta ló sọ pé the humiliator bí báyìí? Ta ló sọ pé the humiliator? Ta ló sọ pé the humiliator? Ṣáwa la tú the humiliator?
Ẹ na àwọn ọmọdé tó tàn sọ́mọ ẹ̀sìn olójú àwọn tó fi ń ṣẹ̀sìn, kò yẹ wà láwọn kan kí n fi gbogbo ẹ̀ olójú àwọn tó fi ń ṣẹ̀sìn. Tẹ bá lọ ṣe báwùsù.
Àwọn wo ló fi ṣẹ̀sìn?
Ṣé mọ̀ pé ara àwọn orúkọ kan ní best deceiver, best deceiver, olóhùn ní best deceiver.
Tẹ bá lọ ṣe báwùsù
Ẹlẹ́tàn.
Ìyẹn àlá ẹlẹ́tàn ẹ.
Lẹ́yìn náà lè máa jẹ́ àdùn ẹlẹ́tàn. Kí lẹ sọ?
Tẹ bá lọ ṣe báwùsù orúkọ ẹ dáadáa, ẹ máa ó máa yé yín dáadáa.
Ṣé ẹ̀yin ò ṣe tẹ́ fi wá sọ fún wa bíbá yìí? Kí ló dé tẹ́ ṣe Kí ló dé tẹ́ ṣe homework yín dáadáa tẹ́ fi wá sọ fún wa bíbá yìí?
Èmi sọ fún yín. Ẹ̀yin lẹ́gbọ́ kan náà wà náà, so mo dẹ̀ sọ túmọ̀ ẹ̀ fún yín.
Ẹ wọ́n dẹ̀ béèrè túmọ̀ ẹ̀, ẹ̀ dẹ̀ ní the humiliator ni.
Distinguish gbogbo yẹn jẹ́ nìyẹn.
Ó dẹ̀ ẹ̀yin ẹ tú the humiliator sí Yorùbá, ṣe bọ́n ní kẹ́ ẹ tú ẹ̀ down now.
Mo bọ̀, ẹ jẹ́ sáré ṣe research kan lórí ẹ̀ fún yín, mo bọ̀.
Ok, ẹ má pẹ́.
Ká bá ẹlòmíì sọ̀rọ̀. Ẹ dàpọ̀ ní Sodiq báyìí. Sodiq ṣe wà ń bẹ̀? Sodiq, Sodiq ó ti ga mi sí bẹ́ẹ̀dì ni.
Ẹ jẹ́ kí Dáúdà sọ̀rọ̀ látẹ̀kan kí á má lọ gbogbo bá tù wọ́n tán. Àwa mùsùlùmí tá a bá ṣì wà comment section, tá a bá ní knowledge tá à ní máa pariwo là ń fẹ́ o. A lè ṣe hi.
Àbọ̀rúbọ̀ yìí o.
Gbogbo àtọ́.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ àtàárọ̀, gbogbo ẹ̀ náà là ń gbọ́ yìí. Àfáàní tí ẹlẹ́mi kàn fẹ́ béèrè question lọ ládùúgbò gbogbo ẹ̀ náà. Ẹ wò ọ́nà orúkọ Allah, ẹ lórúkọ afiniṣẹ̀sìn, ẹ lórúkọ Allah ni. Allah ń ṣe Ọlọ́run. Gbogbo ara tí ń sọ fún yín pé Ọlọ́run wa kò dìgbà tá a bá ń sọ ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ tí ń lọ ń wọnú dictionary kó tó máa wo ìtumọ̀ ìgbà tó ń ṣe èdè wa. Ẹ̀yin náà ẹ wo nǹkan tó ń ní tàn yẹn.
Orúkọ
Àfáà
orúkọ ẹ ló fi humble.
Ẹ ní sùúrù, ẹ̀yin náà ẹ sọ fún ọmọ Yorùbá ní yín. Ẹ̀yin náà ẹ wò, ẹ jẹ́ ká rorí. Ẹ̀yin náà ẹ wò irú nísìnyí orúkọ Ọlọ́run kò dìgbà tá a bá ń ṣẹ̀ṣẹ̀ lọ ń wo dictionary. Tó bá jẹ́ pé orúkọ Yorùbá ni Ọlọ́run nísìnyí, ṣá lè wo dictionary? Ọmọ kékeré pàápàá ó máa dárúkọ Ọlọ́run yẹn nítorí pé èdè wa ni. Ẹ má yẹ ká ta èdè wa nítorí èdè lédè. Ẹ̀yin náà ẹ lọ ń kọ́ ṣẹ̀ríà lọ, ṣẹ̀ríà lọ tó sọ pé kọ́ máa pọ̀ ọmọ ọ̀ràn yín, kọ́ máa pẹ́ tí ó bá ṣẹ̀sìn, bó jẹ́ ìyá yín ni ẹ gbọ́dọ̀ bá ṣe. Ẹ dẹ̀ àtàrọ̀ náà ti ń bá yín sọ. Ókè, láti gbà sí Ọlọ́run ti dálé ayé, gbà tánà bíi dé, kí ni nǹkan tí ànábì tọ́lọ́run ti ṣe gbà tánà bíi tó ṣẹ̀ṣẹ̀ wá ṣe? Kò sí. Àbí ó ní nǹkan kan míì tí lẹ́yìn ìgbà tí ànábì dé ni Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá ṣe? Gbogbo nǹkan tí Ọlọ́run ti ní, Ọlọ́run òòrùn ti ń ràn, òjò ti ń rọ̀, gbogbo nǹkan ló ti ń ṣe, igbó òun rù, àwọn oúnjẹ, gbogbo ẹ̀ náà ti ń ṣe kó tó di nígbà ànábì dé. Kí ni nǹkan ẹyọ kan tó yẹ pé gbàtà náà bí dé lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ wá kírètì ẹ̀? Tí ẹ lè fún mi nìkan ẹyọ kan yẹn? Tẹ bá ti lè fún mi bí àkókò, ẹ fún mi nìkan ẹyọ kan.
Raiding, raiding, road robbery.
Kẹ fún mi nìkan ẹyọ kan tí gbàtà náà bí dé ni Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ kírètì ẹ̀, ló ṣẹ̀ṣẹ̀ dá, tí ó ṣe ń gbé gbogbo nǹkan tó ti dá láti gbà tí kó tó di nígbà náà bí dé àtàwa náà. Tẹ bá lè fún mi ní nǹkan ẹyọ kan yẹn, inú mi á dùn. Àfa, mo fẹ́ wá kọ́ ẹ̀kọ́ ni.
Àkọ́kọ́ ni pé Ànábì is not the first prophet. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Is not the first prophet. And then humiliator tó sọ ń bẹ̀, Orúkọ yẹn, ó fi ń show authority ẹ̀ àti power ẹ̀ towards àwọn tó wà arrogant ni. Ṣé ẹ̀ ń gbọ́ mi? So àlàyé humiliator ẹ̀ So nísìnyí, lórí ọ̀rọ̀ tó máa ń sọ yẹn, òun ní pé kí
Àfáà, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ìbànújẹ́ náà ńkọ́?
Wọ́n tún ti gbé mi jáde o, wọ́n tún ti gbé mi jáde báyìí o.
Ìbànújẹ́ ńkọ́?
Olùpọ́nni lójú, olùpọ́nni lójú, àdúrà.
Ẹnì àwọn tó máa ń Ọlọ́run máa ń dán àwọn èèyàn wò láti Ọlọ́run bá tó pé àwọn ó máa ń dán àwọn èèyàn wò láti
A ní kì í sọ Ọlọ́run tàwa sẹ́.
Ọlọ́run tí ẹ máa Ọlọ́run Allah lẹ́ máa Orúkọ Allah lélẹ̀ ṣe ti understand.
Olórí burúkú ni Allah yín yẹn gbà yẹn.
A ní kì í sọ Ọlọ́run wa, ẹ má pe Ọlọ́run sí kinní mọ́.
Olórí burúkú ni Allah yẹn gbà yẹn.
Àlá ó máa ń dán àwọn èèyàn wò, àlọ́ máa ń dán àwọn èèyàn wò láti fi mọ̀
Ó máa ń pọ̀yàn lójú.
Olórí burúkú ni Allah yẹn gbà yẹn.
Ó máa ń pọ̀yàn lójú.
Tó bá dẹ̀ wọ́n yín kẹtù sí.
Olù ó dà, kí ni ìtumọ̀ The distresser?
Allah yẹn ti ya wèrè.
Kí ni ìtumọ̀ ẹ̀?
Ọba tó ó máa fi ó fi mọ àwọn tó nígbàgbọ́ ẹ̀, ó tún mọ àwọn tó nígbàgbọ́ nù rẹ̀.
Orí Allah ti burú, Allah ò rí nǹkan gidi fi mẹ́ni tó nígbàgbọ́ ẹ̀, àbí ó dàbí pé ayé Allah yẹn ti bàjẹ́. Kí ni nǹkan náà sọ báyìí, bàbá mi?
Ẹ wo, ẹ bá lómi sọ̀rọ̀ eléyìí tí a ti lò tán.